Òun la ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká máa gbárùkù síra wa, ẹ má jẹ́ ká máa dágun lá wípé kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ìjọ tó bá máa kàn yín kò ní sọ fún yín. Lórí wípé àwọn Fúlàní ya wọ ìlú Ìlọrin, mi ò ṣe program lórí rárá. Máa ṣe lẹ́ẹ̀márùn-ún tí bá káyé program tí mo ṣe, bí mo ṣe ń ṣe sórí YouTube, mo wá ṣe ti Facebook. Nísìnyí báyìí sìn, ìlú Ọ̀yọ́ ti gbàlejò ọ̀rọ̀. Àwọn ará ìlú Ọ̀yọ́ ti gbàlejò ọ̀rọ̀ báyìí sìn. Nígbà táwa bá ń sọ, àwọn ẹlòmíràn máa sọ wípé má dá wọn lóògùn, propaganda ni. Ọ̀gá ọlọ́pàá ti pariwo síta. Ẹ bá mi ṣe ètò yìí, ẹ ní mo bójú ọmọ, nítorí tó bá tún kúrò nílùú Ọ̀yọ́ sí àtúmọ̀bí tó tún lọ. Òun ni gbogbo wa ṣe gbọdọ̀ dìde, ká speak in one voice, ká ránṣẹ́ sí lógun ọ̀fẹ́, kọ́ bá wa fi òpin sí ogun yẹn nílùú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ló ti jàre Ọ̀nà Kakanfò. Ọ̀yọ́ ló fún wọn lóyè. Bàbá dẹ̀ tí láwọn òkè lọ sógun anyhow. Ṣé kí ló ti pè wọ́n? Gani Adams máa wá lajúlẹ̀ ní kọ́kọ́ gbogbo ìlú Ọ̀yọ́ lọ tán, kógun pa wọ́n ìlú Ọ̀yọ́. Ṣé Gani Adams máa lajú sílẹ̀ kí wọ́n pa wọ́n nílùú Ọ̀yọ́? Ìbéèrè ni mo béèrè, mi ò já o, mi ò búyàn o. Ẹnu mi ṣọ̀ nínú kọ̀rọ̀ yàrá mi o. À ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ má sùn, ẹ má sùn, ẹ má sùn. Kíní tẹ ọlá wò fẹ́rẹ́fẹ́rẹ́ tó ń ṣẹlẹ̀ yìí, ibi tí kíní ìmọ̀ cast dé, tí ẹ bá ṣọ́ra, ipá ọmọ Yorùbá ò ní ka mọ́. Tí ẹ bá ṣọ́ra, ìyà máa padà jẹ wọ́n Yorùbá. Program tí mo ṣiṣẹ́ ní àárọ̀ àná, àná òde yìí, kó tó di wípé àwọn ọlọ́pàá wá pariwo síta lẹ́ni Sunday, mo ṣe program yẹn lánàá Saturday, ni mo ṣe sọ pé mo wo ibi tí ìyà máa jẹ lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n bá continue àti máa dákẹ́, tí wọn ò bá sọ̀rọ̀ sókè, kí wọ́n wá bí ìjọba ṣe máa tú Sunday Igboho sílẹ̀, kí wọ́n wá bí Ìgbòho ṣe máa free nínú ìgbèkùn ìjọba ìlú Nàìjíríà. Iye ẹ máa jẹ wọ́n, ikú mọ̀tún á bọ́ sí tòsí. Àná ni mo ṣiṣẹ́ program yẹn, láì tẹ̀ wá mọ̀ pé ìlú Ọ̀yọ́ gan ti gbàlejò ọ̀rọ̀ báyìí. Ìgbò máa dé ní Sunday sí, ọ̀gá ọlọ́pàá pariwo síta, máa pílẹ̀, gbogbo wa máa gbọ́. Gani Adams tó wá sọ wípé àwọn ò kí ń dán sójú ogun anyhow, ṣé wọ́n tún wá lajú wọn sílẹ̀ báyìí sìn kí tàlùbọ́ kò wọ̀? Àbí orúkọ tó ń pè wọ́n ni wọ́n ń jẹ́? Ìbéèrè ni mo béèrè, ẹ má ṣì mí gbọ́ o, ẹ má mú mi lóhùn o. Tẹ bá dẹ̀ mú wàhálà ayé tiyín nìyẹn. Àyọ̀ká òrọ̀gùn ṣẹ́. Ṣé orúkọ tí wọ́n ń pè wọ́n ṣòun ni wọ́n ń jẹ́? Àwọn kan máa pè wọ́n ní coward, àwọn kan pè wọ́n ní lógun ojo. Ṣé lógun ojo ni wọ́n ń jẹ́ ni? Kì í ṣe lógun ọ̀fẹ́. Ogun ti wọlé sílùú Ọ̀yọ́, ogun Fúlàní ti wọlé sílùú Ọ̀yọ́. Ọ̀yọ́ ló sì dáṣọ sí wọn lọ́rùn, Ọ̀yọ́ ló gbé ọ̀pá lé wọn lọ́wọ́, Ọ̀yọ́ ló fún wọn ní orúkọ tí orúkọ tó ti ní tẹ́lẹ̀ ò ṣe parẹ́ dìsín. Ogun ti wá wọlé sílùú Ọ̀yọ́ báyìí o. Ṣé bí gbogbo ọmọ Yorùbá ṣe máa lajú sílẹ̀ ni kí ohun tó ṣẹlẹ̀ yìí sì yìí kó dẹ̀ máa kárí gbogbo ilẹ̀ Yorùbá lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lókè Ẹdẹ. Fídíò kan jáde lẹ́nìí pẹ̀lú voice note tí màá play fún wa, ẹ bá mi share ètò yìí, tí wọ́n fi sọ àṣírí bí àwọn sójà bí wọ́n ṣe ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper, àwọn agbésùmọ̀mí tó lọ pa wọ́n ní ìlú Kwara. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ ọbẹ̀, máa play gbogbo ẹ̀ fún yín, máa dẹ̀ fún yín ní fọ́tò, máa dẹ̀ fún yín ní fọ́tò, because ẹlòmíì máa ní kí ló ṣe tó ń ka yín lára? Ṣẹ́jà wèrè níṣẹ́ yóò ṣọmọ Yorùbá ni? Tẹ́ bá tẹ̀ wá ń ṣọmọ Yorùbá, ṣé ẹ̀jẹ̀ ò rọ́ọ̀nù lára yín ni? Ṣé ẹ̀jẹ̀ ò rọ́ọ̀nù lára yín ni tó fi wádìí tó yẹ pé wọ́n wá máa pa àwọn ọmọ Yorùbá? Àwọn kan máa dáṣà pé ẹ fi wọ́n sílẹ̀, ẹ ṣe sùúrù. Ta ló ní sùúrù òṣì débi téèyàn kan tó pe rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò tó máa wá fọwọ́ lẹ́wọ́n, tó ṣì máa retí kẹgbẹ́ òbítíbitì owó wá fi bẹ̀bẹ̀ kó tó ṣí àwọn ọmọ ogun sílẹ̀? Wọ́n ló ṣà tí ò bá gbèyàn àṣeyàn bó bá ṣe báyọ̀ àìwé síbẹ̀ kakú síbẹ̀. A lè sọ wípé a ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá, kí Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ máa sọ fún wa wípé àwọn ò ń jagun kéékèèké. Ogun Israẹli ló fẹ́ lọ jà ni? Ogun wo lógun kéékèèké tó fẹ́ kọjá ogun orílẹ̀-èdè ìlú tó ti fi yín jà Ààrẹ Ọ̀nà Kakanfò? Ṣé kẹ́ lè lọ jà ogun Russia ló ṣe fi yín jà Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ìbéèrè ni mo béèrè o, tóun mi bá lè jọ ẹ mọ̀ fi ṣèbínú o. Ṣé kẹ́ lè lọ jà ogun Israẹli lẹ ṣe jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Àbí kẹ́ lè lọ jà ogun Ukraine lẹ ṣe jà Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́fílẹ̀ yóò ja ogun kéékèèké? Ààrẹ Ọ̀nà kì í ja ogun kéékèèké. Ìlú wo ló wá fẹ́ kógun wá ja Nàìjíríà tó jẹ́ pé àwọn lẹ fẹ́ dúró fún, lẹ fẹ́ jà fún o? Ṣé ká ní pé ọmọ Tápà tó ń pè yín Núpé, ṣé ká lòun lẹ̀ ń jẹ́ ni? So ẹ ṣe ìrètí jọ́ tó gun yẹn máa wọlé sí ilẹ̀ Tápà kẹ́ lọ jà ń bẹ́, àbí ti kíni? Because I don't get it. Ìbéèrè ni gbogbo ohun tí mo ṣì ń béèrè o, ìbéèrè ni o. Ìlú Ọ̀yọ́ tó sọ yín dẹ̀yàn, tí ò jẹ́ kórúkọ yóò parẹ́, tí ò jẹ́ kẹ́ padà kéré, kẹ́ bíntín, kẹ́ bìlọ̀ nínú ayé, ogun ti wọbẹ̀ o, Fúlàní ti ya wọbẹ̀ báyìí o.
Àbí ikú bàbá yèyé, torí mo rántí ní 2021, ẹ̀yin ọmọ Yorùbá tàtà, nígbà tí kinní ìfẹ́ bẹ̀rẹ̀, òótọ́ ó ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, àmọ́ ńgbà tó dé stage kan, ó le ju tàtẹ̀yìnwá lọ, tí àwọn èèyàn ránṣẹ́ sí Ìbà Gani Adams. Mi ò síbẹ̀ o, ohun tá a gbọ́ ni o, allege ni o. Wọ́n ní Ìbà Gani Adams fún wọn lésì wípé Aláàfin Ọ̀yọ́ nìkan ló láṣẹ láti ṣígun fáwọn. Ẹ̀yin tẹ́ bá rántí sísìn yẹn, ẹ bá mi máa kọ sí comment section. Opinion titi yín, ẹ máa kọ sí comment section. Ẹ gbọ́ mi, ẹ̀yin tẹ́ bá rántí ìgbà yẹn, bá mi máa kọ sí comment section tí Ìbà Gani Adams fi fèsì wípé the only person, ah, bàbá mi Ọmọlúkà, mi ò ní wáyé tì akùsìmẹ̀ nísà, ẹ ṣé gan bàbá mi. The only person tó lè ṣí ogun fún àwọn, tí wọ́n lè pe àwọn pé ó yá, ogun yá, wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ni, ìyẹn ikú bàbá yèyè. Wọ́n ní tí ikú bàbá yèyè ò bá pe àwọn, àwọn ò jagun. Wọn ò bá máa pa yín lọ, kọ́ máa ṣe yín bó bá ṣe wù yín wù wọ́n, wọ́n nìyẹn ò kan àwọn. Ìlú Aláàfin Ọ̀yọ́ ni wọ́n wá ti ya wọ̀ báyìí sìn. Aláàfin tó fi yín joyè, tó gbọ̀pá lé yín lọ́wọ́, Aláàfin ti jáde láyé, Aláàfin dẹ̀ tún wà láyé. Kí lẹ fẹ́ ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn Ìbà Gani Adams? Gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ OPC, ẹ má fi etí ọ̀tẹ̀, ẹ má fi gbọ́rọ̀ tí mò ń sọ. A lè lajú wa sílẹ̀ kí Fúlàní dẹ̀ máa pa ìran wa, ká dẹ̀ máa sọ wípé a ní akíkanjú kan bì kan. Gbogbo wa la dẹ̀ mọ̀, àfẹni tó bá fẹ́ parọ́, wípé èèrà Ìbà Gani Adams kò fẹ́ kó kòrò Sunday Igboho dénú. Gbọ́rọ̀ mi iṣẹ́ o, mi ò ṣe mẹ́sẹ́jà Igboho o. Bí ẹ̀mí bá ṣe rí nǹkan mo ṣe máa sọ, torí sílẹ̀ bá tún ní Igboho ló gbé jáde. Gbogbo wa la mọ̀ yẹn. Kò sì sí ohun méjì tó ń bí yín nínú sí ọmọ Adéyẹmọ ju wípé gbogbo bí tó yẹ kẹ́ ti ṣojú ṣe yín, ọmọ Adéyẹmọ ló ṣe. Nísìnyí ọmọ Adéyẹmọ wá fọwọ́ lẹ́wọ́ wò yín o, bẹ́ẹ̀ ṣe fẹ́ dùlú Ọ̀yọ́. Àwọn ọlọ́pàá ti pariwo síta, ẹja gbọ́rọ̀ látẹnu àwọn ọlọ́pàá. Confam talk back, okay, ada fún yín jàre. Ẹ̀yin tẹ́ bá rántí gbogbo tí mo béèrè yẹn, máa bá mi kọ sí comment section. Mo ti rí àwọn tó ń jẹ́rìí sí pé yes, àwọn rántí gbà yẹn. Ẹ jẹ́ kí n lọ gbé fídíò ọ̀gá ọlọ́pàá wá, ká wá gbọ́rọ̀ látẹnu ọ̀gá ọlọ́pàá kí Ìbà Gani Adams, arógun ṣojo àbí arógun má ṣojo dẹ̀ ni wọ́n, àwọn ọlọ́mọ yìí tó fẹ́ ká pè wọ́n lásìkò tá a wà yìí, kọ́ wá bá wa sọ̀rọ̀. Mo gbé fídíò yìí sí báyìí. Ṣé lẹ́nu àárọ̀ ni mo ti ya receive message tó tó ìtorí Ọlọ́run? Ẹ wo fídíò tí mo ṣì wò tí mo ra fi sókè lórí WhatsApp mi. Má dẹ̀ lẹ́tí kẹ́ o. Abẹ́ ìgbò ṣe àti ṣe kọ́ message á máa lọ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀. Ẹ́ gbogbo ẹ̀ náà dá lórí awuyewuye ìlú Nàìjíríà náà ni, kò sí nǹkan méjì. Yes, mo ti rí. Ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ connect ẹ̀ mọ́ MP. Mo ń bọ̀, ẹ jẹ́ connect ẹ̀ mọ́ MP, wàá lè gbọ́ dáadáa o, kẹ́ lè mọ̀ wípé mi ò kàn déédéé wá bọ́ síta wá máa pariwo lé Ìbà Gani Adams lórí. Ohun tó bá mo kó mo rò wá láàárọ̀ ire, tó bá sì jẹ́ pé orúkọ tó ń pè wọ́n lọ ń jẹ́ kó jí àmọ́ àwọn gan ti dìṣòro sílẹ̀ Yorùbá. Wọn ò ní jẹ, wọn ò sì fẹ́ kẹ́ni ó jẹ kó jẹ, nítorí pé kí ni, ìjẹkújẹ làwọn fẹ́ jẹ. Mi ò búyan o, torí sílẹ̀ máa níyà yín búyàn. MPO wa connect. Bluetooth kan wà títàn lẹ̀, mo ti rí tó ń disturb wa eléyìí. Ẹ bá mi tap, ẹ bá mi tap. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. Ọlọ́run á sì fèyí ṣe àṣemọ nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká dìde ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká pe ibi tá a bá lè pè, ẹ jẹ́ ká jọ pohùn pọ̀ kó tó di wípé a máa bẹ̀rẹ̀ sí ní kaskọ́ọ̀sì. Wọ́n ti pààyàn 10, wọ́n ti pààyàn 20. Ẹ jẹ́ sọ̀rọ̀. Fídíò wo tún lélẹ̀?
Tipa ẹ ṣàánú, ẹ tó yẹ lọ, ẹ tún máa pa á o, ẹ mọ̀ jókòó borí a o, àánú òǹjà, ẹ ṣàánú, ẹ tó yẹ lọ, ẹ ṣàánú a o, ẹ ṣàánú a, ẹ ṣàánú a o, ẹ ṣàánú a o.
Àwọn ìgbómìnà.
Ẹ jà sọ́kọ̀, ẹ wọ́n wò, ẹ wọ́n bẹ sọ́.
Àwọn kíní kan.
Sorry. Ẹ má bínú, mo ti get nǹkan tó yẹ kó. Ẹ wá wo bí àwọn Ìgbómìnà ṣe ń pariwo. Òun ló ti sún bíríbíríbírí tó ti kàn lú Ọ̀yọ́ yìí. Ẹ wo bí wọ́n ṣe ń pariwo ní Ìgbómìnà. Mi ì tí rí fídíò ilé tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ play fún wa o. Ẹ jẹ́ àtúbọ̀ gbọ́, ẹ jẹ́ àtúbọ̀ gbọ́ kíní tó ẹ̀kọ́ yóò jẹ́.
Ẹ ṣàánú a, òkú èèyàn márùn ẹ̀ ti gbé kọjá lè ní lẹ́tí pa. Ẹ ṣàánú ẹ torí Ọlọ́run, ẹ ti má pa á o, ẹ mọ̀ jógan borí a o, àánú òun jà. Ẹ ṣàánú ẹ torí Ọlọ́run, ẹ ṣàánú a o, ẹ ṣàánú a, ẹ ṣàánú a o, ẹ ṣàánú a o. Ẹ wo bí èèyàn ṣe má jà sọ́kọ̀, ẹ wọ́n wò, ẹ wo bí ẹ ṣe má jà sọ́kọ̀. Ẹ ṣàánú a, ẹ torí Ọlọ́run, ìlú ti tọ́ o.
Ṣẹ́rí nínú fídíò tí mò ń play, àwọn èèyàn dẹ̀ tún bára wọn jà, wọ́n fẹ́ sáré wọ mọ́tò kí mọ́tò lè tètè gbé wọn kúrò nínú ìlú. Wọ́n ń jà sí mọ́tò. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ ní lógun ọ̀fẹ́ nílẹ̀ Yorùbá. Ṣé lógun ọ̀fẹ́ lẹ́ní àbí lógun ojo? Ṣé arógun tìdí lẹ́ní ní àbá arógun sá ní ilẹ̀ Yorùbá? Ìbéèrè ni o. Tí àwọn ọmọ Yorùbá dẹ̀ wà nínú ìdààmú, tí kinní yẹn dẹ̀ ń tàn tó ń tàn tó ń tàn, tó ti kúrò nílùú Ìlọrin sí, tó ti bọ́ sí ìlú Ọ̀yọ́. Ọ̀gá ọlọ́pàá fi ẹnu wọn confess, máa play ẹ̀ fún wa wípé àwọn Fúlàní tó lé tó sá kúrò ní Òkè Ẹdẹ, ìlú Ọ̀yọ́ ni wọ́n darí sí. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kíjokíjo nítorí wọ́n fẹ́ sàsálà fún ẹ̀mí wọn kíkú má pa wọ́n. Abẹ́ Crown TV, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi share ètò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, ẹ bá mi share. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀dí, ẹ káàbọ̀. Daddy mi Babátúndé, daddy mi Adékúnlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, mo kí yín. Àwọn ọmọ Yorùbá wà nínú ìfọ́nàfọ́rú, nínú ìdààmú. Adẹ̀ ní a ní olórí ogun, a ní akíkanjú ogun, a ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá. Ṣé kìí ṣe orúkọ tí wọ́n pe Ààrẹ Ọ̀nà l'Ààrẹ Ọ̀nà ń jẹ́? Ìbéèrè ni o. Ẹ gbọ́ ohùn àwọn èèyàn, àwọn èèyàn tún bára wọn jà nínú mọ́tò, nídìí ọkọ̀, nínú fídíò tí mo play fún wa yìí, nítorí pé kí ni? Wọ́n fẹ́ fi agídí tètè wọlé sínú mọ́tò kí mọ́tò yẹn lè tètè gbé wọn kúrò ní ìlú yẹn kó tó di pé Fúlàní máa wá pa wọ́n. Adẹ̀ ní a ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ Yorùbá. Kí ló ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò? Iṣẹ́ kí l'Ààrẹ Ọ̀nà Kakanfò ń ṣe? Ọ̀nà wo l'Ààrẹ Ọ̀nà Kakanfò gbọ́dọ̀ máa tọ̀ nílẹ̀ Yorùbá? Ìbéèrè tí ó fàjà. Ṣé party ni wọ́n ní kí Ààrẹ Ọ̀nà Kakanfò máa lọ ní? Ìbéèrè ni o. Látìgbà tí ibà ti jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, mi ò tí ì gbọ́ wípé ogun kan rèé tí Ààrẹ Ọ̀nà fèsì fún wa ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ní ilẹ̀ Yorùbá wà nínú ogun. Ṣé nítorí ogun Ukraine, ogun Russia, ogun Israel, ogun Pakistan ni wọ́n ṣe fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ni? Nítorí wọ́n fẹnu wọn confess wípé àwọn ò kí ń ja ogun kéékèèké, ogun ńláńlá làwọn máa ń jà, bí irú àwọn ogun Ukraine yẹn. Àbí wọ́n retí ó dìgbà tí ogun Ukraine àbí ogun China tí Nàìjíríà ti jẹ gbèsè lọ́wọ́ wọn, nígbà tó bá wọlé dé sí Nàìjíríà, wọ́n retí káwọn ṣẹ̀ṣẹ̀ wá fèsì China? Kò yé mi, ìbéèrè ni o. Ara òrókùn ara òrẹ́ dìyẹ fún àwọn ọmọ Yorùbá. Ìlú Ọ̀yọ́ gbàlejò burúkú lójijì. Tó bá sọ fún wọn ní ìlú Ọ̀yọ́ wípé lẹ́yìn tó kúrò ní Kwara o, ọ̀dọ̀ yín ni wọ́n ń bọ̀ o, á dàbí pé kìnìún wá ní láíláí kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n á fodidi Ìlọrin sílẹ̀. Àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní ka iye ilẹ̀ Yorùbá tó máa kọ̀ kọ́ tó kọ̀ Ọ̀yọ́. But ẹ wò wọ́n tààràtàrà, ìlú Ọ̀yọ́ ni wọ́n wọ̀ wá. Àwọn tó wọlé sí ìlú Ọ̀yọ́ yìí, èmi lè fi gbogbo ẹnu sọ wípé kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Mo lè fi gbogbo ẹnu sọ bẹ́ẹ̀ because ó ti pẹ́ ta ti sọ fún wa wípé àwọn people yìí ti surround wa. Èèyàn kan ní Gani is not Yorùbá man, he is from Nupe. So is it because he is from Nupe that is why ó fẹ́ kí wọ́n pa gbogbo ọmọ Yorùbá tán? Dẹ́ẹ́ tó bá jẹ́ pé ọmọ Nupe ni wọ́n, kó fi oyè Yorùbá sílẹ̀ fún Yorùbá, kó fi oyè Yorùbá lẹ̀ fún Yorùbá. Ẹ̀wọ̀n làwọn èèyàn kọjọ sí comment section fún mi pé Tápà ní, Tápà ní Gani, Tápà ní Gani, Gani Tápà, Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́. Ogun ti wọ̀lú Ọ̀yọ́, ogun ti dé, gbéra nílẹ̀ kó dìde. Ogun Fúlàní ti wọlé sílùú Ọ̀yọ́. Gani Tápà, èmi kọ́ mo pè yín Tápà, wọ́n bá mi kọ́ síbẹ̀, mo dẹ̀ support Gani Tápà. Ẹ arógun arógun ṣojo ìlú Ọ̀yọ́, lógun ojo ìlú Ọ̀yọ́, ogun ti dé, ó yá, ẹgbẹ́ra lẹ̀kẹ́ dìde, because mi ò ní máa wò kí wọ́n máa fi ọwọ́ ra yín lórí social media wípé ogun wọlé sí ìlú mi. Èmi ò kí ń ṣe ọmọ àlè, mi ò ń ṣe mix blood, original ọmọ Yorùbá ni mí. Gani Adams, dìde, ojú ogun ti yá, ogun ti wọlé sí ìlú Tápà. Ọ̀yọ́ ló fi ẹ̀jẹ̀ jagunjagun, Ọ̀yọ́ ló kó aṣọ Ààrẹ Ọ̀nà sí ẹ lọ́rùn, Ogun ti wá wọlé sí ìlú Ọ̀yọ́. Ohun tí Ọ̀yọ́ sì ti torí ẹ̀ kó aṣọ sí ẹ lọ́rùn ni pé tógun bá ti dé, kó lè máa jagun. Ogun ti wọlé sí ìlú Ọ̀yọ́. Ibà gbéra nílẹ̀, kó dìde. Ojú ogun yá, ojú ogun ti yá. Let's go there. Fúlàní ti kógun dé. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu ọ̀gá ọlọ́pàá.
Àti gbogbo ará Ọ̀yọ́ pátá la kí o, lọ́kùnrin lóbìnrin, ọmọdé àtàgbàlagbà.
Ọ̀gá ọlọ́pàá ló sọ̀rọ̀.
A fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí ọba wa Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one, His Royal Majesty Abímbọ́lá Akeem Ẹlẹ́wù Ẹ̀tù one. Wọ́n ṣe gudugudu méje pẹ̀lú àwa agbófinró gbogbo wa pátá àti Àmọ̀tẹ́kùn àti civil defence, Nigerian Police, Àmọ̀tẹ́kùn, civil defence, hunter, gbogbo wa pátá la gbọ́ pé àwọn Fúlàní tí wọ́n ti òkè ọya wá, pàápàá jùlọ àwọn tí wọ́n lé ní òkè ọdẹ, wọ́n ti ń wọnú Ọ̀yọ́ o. Ìdí rèé tí kábíyèsí sí wa nídìí pé ká gbìyànjú.
Èèyàn kọ́kọ́ sí comment section fún mi, wọ́n ní Ìbà Gani Adams dúró de ogun Iran. Ṣé lóòótọ́ ni? Ṣé ogun Iran ní Ìbà Gani Adams dúró de? Ẹgbọ́n nǹkan tí ọ̀gá ọlọ́pàá sọ, á sì máa gbọ́ ọkọ̀ títọ́ o. Bí wọ́n ṣe ka gbogbo àwọn tó ti dìde, including àwọn local ọlọ́dẹ, gbogbo wọn ti dìde nílùú Ọ̀yọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́, kí lẹ̀ ń jókòó ṣe? Ìbéèrè ni mo béèrè, mi ò já o. Mo expect wípé bí wọ́n ṣe ń ka àwọn tó ti dìde sójú ogun Fúlàní báyìí sìn, number one tó yẹ kó kókó dárúkọ òun l'Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́, jagunjagun ìlú Ọ̀yọ́, ẹrú tó mú jọ lórí ológun ìlú Ọ̀yọ́ ló yẹ kó kọ́kọ́ dìde o. Bá ṣe bánú tán ni o. Wọ́n ní ẹrú òun ló fi ṣọ́bodè, wọ́n dẹ̀ fi ṣọ́bẹ̀ pé tó bá lè kú kó kú ni lọ́ fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó gún bá ti bọ̀, kó tètè block ẹ̀ kó tó di pé àwọn tinú náà máa wá attack, máa wá support ẹ̀. Bá ṣe gbọ́ ni ẹ mọ̀ pé mi ò mọ̀ tán, torí sílẹ̀ yìí olórí burúkú onítàn rádaràda kan, ẹni ọba ti bí yàrá ìyá ẹ̀rẹ̀ kó fi mí ṣe sórí ìtàn, ó máa shock yín wàláì. Ìwọ kan wà lórí social media, mo ṣì ń ṣó ẹ pàtàkì tàn lórí orúkọ mi, ayé á bàjẹ́. Tó bá wo ṣó ìkó gbọ́, mo kàn yín tiẹ̀ ni dárúkọ mi, mention my name, wàá fẹ́ la máa gbàgbé pàgbàlagbà ni ẹ, máa fi ẹ́ yílẹ̀, máa wú ẹ tuurutu, ojú abo. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ló yẹ kọ́kọ́kọ́ mention. Ààrẹ orí Facebook, ah, ó dojú ẹ̀. Ẹ̀yin ló yẹ kọ́kọ́kọ́ mention gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́ tí ẹ jẹ́, tí ogun dẹ̀bẹ̀ yìí wọlé sí ìlú Ọ̀yọ́, ogun Fúlàní, ogun Iran ò lè wọlé sí ìlú Ọ̀yọ́. Bàbá ààrẹ, ẹ jẹ́ ká sòótọ́ fún yẹn, má retí ogun Iran, ẹ má retí ti Russia. Ẹ tiẹ̀ kọ́kọ́ patúná ká tiẹ̀ kọ́kọ́ mọ owó èèyàn tẹ́ jẹ́ ná, ká tó mọ̀ bóyá a lè sinmi léyìí tó gun Russia bí Iran bá ń bọ̀, ká tì í sógun. Ẹ tiẹ̀ kọ́kọ́ pitú díẹ̀, ẹ patú kékeré ká tiẹ̀ rí. Ẹ ti jàre Ọ̀nà Kakanfò sí over 5 years, over 5 years. Ó dẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá káàkiri káàkiri káàkiri. Ẹ láwọn ọmọ tẹ̀lé wọn lọ bẹ́ẹ̀, Yorùbá tiẹ̀ lè yọjú. Eléyìí, Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú mi ni o. Tí n bá gbọ́ pé wọ́n pa èèyàn kan, ààrẹ, ìwọ ni màá wá gbé ṣépè lórí social media, torí sílẹ̀ máa ló ṣépè fàgbàlagbà. Ẹ tètè ránṣẹ́ sí Ààrẹ Ọ̀nà Kakanfò lógún ọjọ́. Gbéra lẹ̀, ojú ogun ti yá, no waste time lọ́rọ̀ tó wà lẹ̀. Gbéra lẹ̀, gbéra nílẹ̀, dìde lórí òbò, bá lọ sí party, ojú ogun yá, no going back lẹ́lẹ́yìí. Lọ fèsì ẹ̀ fún wa. Láì jẹ́ bẹ́ẹ̀, you go hear wẹ́ẹ́ wẹ́ẹ́, like play like play, I go dey enter your body. Kí wá lajú mi sílẹ̀ kó máa pa wọ́n nílùú mi. Ó tì bóyá mo jẹ́ bí ọmọ Nupe. Ó yá, àgbọ̀ngàn ọlọ́pàá, ẹ sọ̀rọ̀ sókè.
Gbogbo àkójúdú yẹn lọ àánú mi dẹ̀ with our synergy with Nigerian Civil Defence, the Nigerian Police, Nigerian Civil Defence, the Àmọ̀tẹ́kùn, the Àgbẹ̀kọ̀yàs and the Hunters.
Ṣé ń gbọ́?
A lọ síbẹ̀.
Hunters la gbọ́, àgbọ̀ OPC, àgbọ̀ Ìbà Gani Adams boys. Gani Adams, bàbá, kò sẹ́ni tó fẹ́ fún yín lówó. Mo dẹ̀ mọ́ pé yín náà nídìí owó. Ohun tá a fẹ́ sí, ẹ wá lọ jagun. Ojú ogun ti yá, ogun ò gbọdọ̀ kó wa nílùú Ọ̀yọ́, ogun ò kó ọ̀rọ̀ Ọ̀yọ́ rí o. Ìbà Gani Adams, ẹ má jẹ́ kí tàn burúkú torí yín bẹ̀rẹ̀. Ẹ yá dìde, ẹ dìde kẹ́ tètè lọ fèsì ogun, nítorí ẹ pẹ̀lú ẹni tí ò bẹ́ẹ̀ náà kó fi Sunday Igboho sílẹ̀. Ọmọ.
Ọkùnrin yẹn sì sọ́jọ́ kìnìún àná, ó ní bàbá mi, pẹ̀lú bó ṣe jẹ́ pé ẹgbẹ́jọ ni yín, ó bọ̀wọ̀ fún yín, ó pè yín bàbá. Ó ní bàbá mi, ẹjẹ́ àjọ ṣiṣẹ́ pọ̀, gbogbo iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí náà ni mo fẹ́ ṣe fún. Kò wọ́n pé ọmọ kan lòun, ó gbà láti ṣiṣẹ́ fún yín, ṣùgbọ́n dùnú yín ni bí ó ṣe wà lẹ́yìn odi. Mo mọ̀ pé gbàtẹ́ bá kọ́kọ́ rí topic tí mo kọ pé Ìbà Gani Adams gbà wá, inú yá ti dùn, ẹ̀yà mukú mẹ́kọ, inú yá ti dùn pé à Ìbà Gani ni wọ́n ń pariwo. Ìbà Gani, ẹ mọ̀ dùnú jù, ẹ lọ sójú ogun, ẹ lójú ogun, ojú ogun ti yá. Ṣebí òun tẹ fẹ́ nìyẹn, kọ́ máa pè yín, kọ́ máa pè Sunday Igboho, ó yà náà, ojú ogun ti yá. Tẹ bá wá kọ̀ tẹ́ ẹ lọ, á jẹ́ pé orúkọ tó ń pè yín lẹ́ ń jẹ́. Kí lè ní ìtòṣù tí ìbá gbọ́ wípé àwọn OPC ti ya bò lùbàdàn, káwọn sójà gbọ́ padà sílé kọ́ lọ sinmi. Tí ìbá gbọ́ pé ẹ̀yin fúnra yín ti wọlé sí ìlú Ìbàdàn, káwọn Àmọ̀tẹ́kùn gan wọlé lọ sinmi, torí àwọn yẹn náà ti ń gbàbọ̀dè ọ́ pẹ̀lú ẹni tó pa wọ́n ní Ọ̀ṣun. Ibà àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kí lẹ ti rí? Ìlú mi lásán pẹ́ o, mi ì lè máa jà fún ìlú onílùú kí má lè jà fún ìlú mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó yá.
Dùn pé àwọn journalists, àwọn human rights àti àwọn journalists from dynasty wà pẹ̀lú wa láti cover gbogbo nǹkan tí à ń ṣe.
Ẹ bá wa pín ètò yìí.
Inú wa dùn púpọ̀. Gbogbo bí a ṣe rìn, àjọ rìn náà papọ̀ yìí. Ìgbà tá a débì kan ní Akódúdú, a bá àwọn ọ̀daràn darandaran tí wọ́n ń pè ní darandaran.
Ṣé gbọ́?
A bá wọn bẹ̀ wọ́n fẹ́ rob àwọn èèyàn pẹ̀lú ọ̀kadà mẹ́ta, ṣùgbọ́n a rìn sásìkò yẹn, we are able to dislodge them.
Ṣé gbọ́? Ṣé gbọ́?
We are unable to arrest anybody because they left their house and run away, so that we just dislodge them. After that, a tún rìn gbogbo inú igbó Akódúdú yẹn lọ lọ́tún lọ́sì. A gbélé ẹnìkan tí wọ́n ń pè ní Ọ̀kànlá, wọ́n ló ṣẹ̀ṣẹ̀ wá láti ètò ọjọ́ ní, ṣùgbọ́n àbá nílé o sí níbẹ̀. So a máa rán àwọn tá a bá níbẹ̀, a rán wọn sí. We send them, we deliver to them, and they see the kind of formation we have, because all security apparatus within Ọ̀yọ́, àjọṣe papọ̀ ni. So lẹ́yìn rẹ̀, a lọ sí ibi tí wọ́n ń pè ní Mọ́gàjí inú Kaṣú, igbó Kaṣú. We were there, we were able to move front, we saw where their settlement is, but síbẹ̀síbẹ̀, mo gbàgbọ́ pé iṣẹ́ yẹn sì ń tẹ̀síwájú. A ní dúró, torí kókó orúkọ operation wa ní Operation So Forth. We have to let them know pé a sùn lọ o, we are still at alert. A gbà wọn kọ dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí ni pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran kí wọ́n wọlé sí wa lára.
Ah, it's not voice, it's video. It's video, video ni, video.
Wọ́n ti dislodge wọn ní Ọ̀dẹ ní Kwara State.
Not voice.
Àwa rí pé wọ́n ti ń wọlé.
Daddy mi kọ́kọ́ sí comment section, ó ní, "Are you sure this voice is from ọ̀gá ọlọ́pàá?" Daddy mi, is not kí ló ti pè, voice notes. This one is video, is on social media. Even bloggers, wọ́n ti gbé kákàkiri. Àwọn blogger tí wọ́n nífẹ̀ẹ́ ìran Yorùbá, tí wọn ò kí ń ṣí ọmọ àlè, wọ́n ti spread díẹ̀ kiri. This thing that I'm playing, it has gone far on social media. Tẹ́ bá dórí YouTube, ẹ bá bẹ̀. Video ni, video, not voice notes. This is the video. Ọ̀gá ọlọ́pàá yẹn dẹ̀ tún gbé pépà síwájú, gbogbo bí wọ́n ṣe ń ka àwọn ibi tí wọ́n ti ń ṣe, kí ló ti pè yẹn, ibi tó ń sọ pé àwọn dé, àwọn dé yẹn, inú pépà ló ti ń kà. And this video, mò ń play ẹ̀ direct láti ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́ Legends àbí Ọ̀yọ́ Legends dẹ̀ lọ́pẹ́ra wọn. Òun mo ti ń play ẹ̀. This is it, let me show it to you. This is where I'm playing the video. Page tó wà verify, àwọn Ọ̀yọ́ gangan ló ní page yìí. Go to this video, gbogbo video ó dà pé media àwọn lọ́yọ̀ọ́ òun ló ní page tí mo ti ń play ẹ̀ fún yín. So kì í ṣe audio, kì í ṣe mouth talk lásán. This thing ó ti ń go far lórí social media. A lot of people have been talking about it since morning, since morning. Òun ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa kínní, tí wọ́n dẹ̀ ti ń gbé fídíò yìí káàkiri láti lè jẹ́ kí gbogbo ọmọ Ọ̀yọ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n jí, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kí wọ́n jí. Tẹ́ bá lọ sórí péjì yìí sìn, ẹ máa bá gbogbo àwọn fídíò bàbá Aláàfin àti ààfin Aláàfin àná àti Aláàfin òní, gbogbo ẹ̀lú wà bẹ́ẹ̀, gbogbo àwọn videos wọn, gbogbo àwọn occasion tó máa lódà pé media àwọn lẹni tó gbé síta. Tẹ́ bá dẹ̀ gbọ́ ní ẹnu ọ̀gá ọlọ́pàá yẹn from the beginning of the video, máa yí thank kábíyèsí, kọ́lọ́ba wa dẹ́mi wọn sí kábí wọn pẹ́, kábíyèsí ọba wa Akeem Owóadé Ẹlẹ́wù Ẹ̀tù one, wípé ọpẹ́lọpẹ́ wọn, àwọn lọ fún àwọn ní go ahead, tí wọ́n dẹ̀ tètè jẹ́ káwọn tún mọ̀, ló fi di wípé gbogbo àwọn tí wọ́n dìde, àti Àmọ̀tẹ́kùn àti sójà àti ọlọ́pàá àti local hunter ni gbogbo wọn fi dìde. Dídìde tó dé dìde tó bẹ̀rẹ̀ sí ní lọ from one place to another, wọ́n rí àwọn kan mú tó tún fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn èèyàn lọ́ṣẹ́ pẹ̀lú ọ̀kadà wọn. Tí àwọn people bá ti fẹ́ wá operate nínú ìlú kan, ọ̀kadà ló máa gbé wọ bẹ̀. Ẹ mọ̀ pé ọ̀kadà ó easy láti yí wọ kọ́nà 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 kọ́nà. Ọ̀kadà ló máa ń gbé wọ bẹ̀ tó máa fi lọ ṣiṣẹ́ pa àwọn èèyàn sínú ilé. Wọ́n ká wọn mú. So eléyìí ò ń ṣe propaganda, please, kì í ṣe propaganda. Ẹ má jẹ́ káwọn Fúlàní kọ́ wá sí Kọ́ máa wá sọ fún yín pé propaganda ni. Don't believe that. Àwọn Ọ̀yọ́mèsì fún ara wọn, wọ́n spread ẹ̀ kiri. Àwọn Ọ̀yọ́mèsì ló send ẹ̀ sí èmi láàárọ̀ yìí. Kí n sọ fact fún yín, àwọn ló send ẹ̀ sí mi pé, "Lady K, this is what is going on in our country, in our state now." So kì í ṣe propaganda, kì í ṣe audio, confirm ni. All we need to do now is to wake up. Tí a bá ní lógun ọ̀fẹ́ tó jẹ́ lógun ọjọ́ la ní ẹgbẹ́ wọ́wọ́ kọ̀ọ̀kan ṣàdá. This is the right time tó yẹ kí Ìbà Gani Adams kọ́ wúlò fún wọn nílùú Ọ̀yọ́, tó fi wọ́n jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà ìlú Ọ̀yọ́ ni wọ́n jẹ. Ọ̀yọ́ dẹ̀ nídìí wọn báyìí sìn. Ẹ jẹ́ continue. Ibo la gbọ́dé náà?
Lodge them.
Ó bọ̀, ó dà pé ibi tá a gbọ́dé nìyà.
Àtùwà kan dúró, a tún máa tún gbìyànjú, torí pé ìdí tá à ń ṣe léyìí pé a fẹ́ kí àwọn Fúlàní darandaran.
Ìlàró town need help o. Òun lè yọ̀kọ́ tún kọ sí ìbáyìí o pé Ìlàró town need help o. Lady K ṣẹ́túgbọ́ṣẹ́ báyìí sìn á ní gbogbo ilẹ̀ Yorùbá làwọn people yìí ti gbà lọ́ ti yíká. Òun ní ẹni ìtúkọ sí báyìí fún mi pé, "You are right, I'm living close to Oyo town. It is true, it happened yesterday." Ṣẹ́ ti gbọ́ṣẹ́?
Lára wọ́n ti dislodge wọn ní Òkè Ọdẹ ní Kwara State. Àwa rí i pé wọ́n ti ń wọlé sí Ọ̀yọ́. Kó mọ̀ bàbá di pé bára àgbàlejò ọ̀ràn ọlọ́mọdé àgbàlejò ọ̀ràn. That is why we quickly move out láti ní sọ pé a lọ bá wọn. A dẹ̀ wá ń fàsìkò yìí, a fi ń rọ gbogbo àwọn èèyàn wa, àwọn baálẹ̀ baálẹ̀, aláwọ̀ aláwòrò, tó bá rí pé àwọn gbàlejò òjijì, they need to inform us in time so that at least we know what to do. Wọ́n lè gbàlejò, kò tó wá jálejò Fúlàní tó ń kóhun kan tí wọ́n expect wọlé, torí pé inú igbó yìí ó jìnnà lódodo láti àárọ̀ látàgbò.
Sọrí wọn tó péré ní Ọládìméjì yẹn, olórí burúkú ni ẹ. Kẹ́hìndé Ọládìméjì, kò ní dáa fún ẹ, kò ní dáa fáwọn tó ní ẹ, kò ní dáa fún gbogbo ohun tó tara ẹ jáde. Sense wo ni mo tún fẹ́ ní? Ṣé mi ni mi ò ní sense ní abẹ́yìn dìdìrìn? Olórí burúkú ẹ, oore mélòó ló ti ṣe fún wọn lẹ̀ Yorùbá? Ohun ẹ lásán, ìjà mélòó ló fi jà fún wọn lẹ̀ Yorùbá? Sense kí ló fẹ́ kí yàrá ìyá ẹ tún ní? Sọ fún mi, sense kí ló fẹ́ kí yàrá ìyá ẹ ní? Kò ní dáa fún ẹ, ò ní ṣàwọn tó jáde. Ogun Nàìjíríà máa jà ẹ, àwọn tó kàn ló mọ̀. Kí láǹfààní olórí ogun ta ní tógun dẹ̀ ń kó wá ńlẹ̀ Yorùbá, tí Fúlàní dẹ̀ wọlé tó dẹ̀ ń pa wọ́n ṣíkíṣíkí? Kàákùlù fún ẹ, olóṣì, onípárì gbígbẹ bíi tẹ̀sí, olófo, aláìnílàákàyè, ọmọ ẹran, ọmọ ọ̀ràn kíran. Abẹ́rẹ́ pọ́ ọmọ ẹran lélẹ̀ tó pe rẹ̀ ní Ọládìméjì Kẹ́hìndé. Ẹ gbọ́n kan tó kọ fún mi ni. Ó ní, "Lady K, you never get sense àbí? Continue." Ta ni ò ní sense nínú èmi àti ẹ̀? DSS gan mọ̀ pé mo ní sense tó gbá ski. Sense yẹn ni mo fi bá mission wọn jẹ́ ní July 1st. Àbólórí burúkú ni ẹ. President Bola Ahmed Tinubu gan mọ̀ pé yes, mo gbá ski bàjẹ́, mo mú yes. Òkú ọ̀rọ̀ tí bá sọ atabalẹ̀ atabalẹ̀ òkò ẹ. Mi ò mọ bó ṣe ń pè sẹ́yìn ìka, mi ò mọ bó ṣe fọwọ́ pààyàn lórí ẹ ti ṣí èrè. Kí wá wá sórí social media lẹ́ni sí, kí wá fọwọ́ pa ibà lórí pé ibà ẹ̀dẹ̀ jọ ẹ dìde nígbà tó pa wọ́n nílùú mi, kò ní dáa fún ẹ. Ṣé ibà bẹ̀bẹ̀ joyè ń bẹ̀ ni tẹ́mi máa fi bẹ̀bẹ̀ wọn ba lójú ogun lọ? Kò ní yẹ. Ẹ jẹ́ ká padà sí TikTok jàre, jẹ́ sáré verify. Olórí burúkú, olóṣì, ẹlẹ́pọ̀n jíjò. Ìbéèrè ni mo wá béèrè tí ó fàjà. Ṣé Ibà Gani Adams ó bẹ̀bẹ̀ fi joyè lọ́yọ̀ọ́ tí màá fi máa bẹ̀bẹ̀ rán Ibà Gani Adams níṣẹ́? Àbọ̀ lórí burúkú bíi tiẹ̀ ló pè mí. Ọmọ kan ní mímí ò ṣọmọ àlè. Ogun òsì kó wọn Ìbàdàn rí. O gbọ́ ríkì mi ni Ìbàdàn májàmájà tó fi kára wájú lẹ́rú òun mo fi mú Ìbà Gani ọmọ nupé ni mo fi mú lẹ́rú jagunjagun fún mi nílùú Ọ̀yọ́. Àbó ṣí èrè ni. Mo ti máa ń sọ fún yín, tí máa ń ṣe ṣó fún yàn, ẹ má wá comment support ẹni yẹn. Tẹ bá support ẹni yẹn, ẹ kò fẹ́ kí n máa enter ẹni yẹn ni. Sórí ṣò tí mo wá ṣe ẹ, mo wá béèrè ọ̀rọ̀ ni, mi ò wá jà. Ẹ̀yin tẹ́ ẹ wò mí, ṣé mo jà látẹ̀kùn? Ṣé mo sọ ohun tó bad? Tí bá sọ ohun tó bad, ẹ kọ sí comment section. Tí bá sọ ohun tó bad, ẹ show love. Wọ́n sọ fún yín pé mi ò wá jà. Ìbéèrè àti ara tó ń ta mí wípé ẹ o, Fúlàní ti ya wọ ìlú mi ni mo bá wá. Mi ò wá bá Ìbà Gani Adams jà. But wọ́n tó bá sọ pé orí ẹ yí, tó bá fi comment á dá fún yín jàre. Wọ́n ní, "I love you, you are making sense." Mi ní wá yín tì. Ìwọ tó bá fi comment, tó bá bọ̀lẹ̀ wá fi enter mi, màá enter Ìbà badly. Orí ata wọn, ọrùn wọn ò ní gba ilẹ̀kẹ̀ dúró for that day. Abẹ́ ṣí èrè ni. Tí bá ní mi ò já mọ́, ó yẹ ká ṣe máa mọ̀ pé sign tí mo máa ń fún yín gbà tí mo sì máa ń jà lórí social media kò lè tán lára mi. Mo gbé pamọ́ ni torí ẹnìkan, torí ọ̀la. Orí yín ti burú. Ìbà Gani Adams, dídé ojú ogun yá.
Nìṣó Ìbàdàn. I never said anything bad. God bless you. Mi níwá yín tì ẹ ní mo bójú ọmọ àbọ̀lọ́sì ni àwọn tó ń pa yẹn ṣẹ́ mi wọ́n máa padà wá mọ́. Tí bá wà fọwọ́ ra Ìbà Gani Adams ló gbé bàbá èjì ọ̀tá ni bàbá òfò àbúrò yìí burú. Ó máa stop ogun àwọn tó ń pa yẹn àbí wèrè la máa fi pọ́ọ̀tù wèrè fúnra wa ń bíbà. Tí bàbá làwọn ò ní gbọ́, èmi gan ò ní gbà. Ìlú mi mà lọ́ọ́ ya wà bẹ́ẹ̀ ṣí èrè ni. Ah, ìlú mi Ìbàdàn, Ìbàdàn ọ mi nígbà èmi gára ticket máa wálé abẹ́ ṣí èrè ẹ kó ṣì dàrẹ́jà continue program wa kò ní kú fún yín now. Olóyìnbó kò lè comment mọ́wọ́ ẹ̀ tí rọ́ olóṣì tí máa ń báyọ̀ wí, ẹ má dá sí, ẹ ṣáà fi mí sílẹ̀, máa ṣe ṣókí, máa kúrò ńbẹ̀. Bọ́tẹ́ bá ti lè dá sí báyìí fún mi lẹ́nájì ni bí ìgbà pé ṣe lẹ dáná sí petrol, máa máa ẹ́ńtà yín nìyẹn ni. Ọ̀rọ̀ tí wọ́n rò pé sọ kó dùn èmi yẹn, èmi wá sọ di times two, máa wá send ẹ̀ sẹ́ni tó ń já fún ẹni yẹn ló máa wá dùn gan. Ọmọ pé nǹkan tí wọ́n sọ lẹ́yọ̀ kan yẹn, ó máa fi ìpò máa dùn mí gan. Wo kò fojú rate ẹ pé at least á sì dùn mí wọ bí 30%. Ṣùgbọ́n 30% èmi máa bẹ sọ di times two or three, máa wá dá padà fẹ́ni tó torí ẹ̀ wá bú mi yẹn. Ta ló máa wá dùn? Kò lè dùn mí. Màá máa fi rẹ́rìn. Ẹ máa learn in a hard way. Ṣe ló lórí ibú nìyí? Gani Adams dìde, ojú ogun yá. Àbí mo parọ́ ní ojú ogun yá? Now let's continue our program. Ẹ má jẹ́ ká wo tó lórí burúkú yẹn. I'm making sense. Á dá fún yín jàre. Now, a lè gbé ara lé military nílẹ̀ Yorùbá. Ṣe mọ why? Máa sọ fún yín. Ẹ bá mi wo fídíò ẹ, fọ́tò yìí. Ẹ wo fọ́tò ẹ, ojú ọmọ kékeré wà ń bẹ̀. Chai, ẹ bá mi tẹ like, like. Ẹ̀yin tẹ wà lórí YouTube, ẹ bá mi like program yẹn jọ. Ojú ọmọ kékeré wà ń bẹ̀, mo ti gbàgbé. Ẹ bá mi like, ẹ bá mi like, ẹ bá mi like. Ash, ẹ wo picture tẹ ẹ wò yìí, máa gbé kúrò sí, máa gbé mi sí ìmí yẹn gan. Ojú ọmọ kékeré yẹn tún wà ń bẹ̀. Ẹ wo ọmọ tẹ ẹ wò yẹn pẹ̀lú ìyá ẹ̀ tó jókòó sínú igbó yẹn. Ìdí tí mo ṣe sọ wípé a lè gbára lé Nigeria military, both ọlọ́pàá o, both DSS, both soldier, a lè gbéra lé wọn. Nigeria government, free Sunday Igboho is the only one we can rely on. A lè rely lórí Ìbà Gani Adams. Màá sọ reason fẹ́ yìí náà, màá dẹ̀ play video tó back it up. A lè rely lórí sójà, a lè rely lórí Ìbà Gani Adams, a lè rely lórí ọlọ́pàá. Ìdí rèé o. Ẹ wo fídíò tẹ fọ́tò tẹ wò lójú screen mi, ẹ rí bí àwọn sójà yẹn ṣe pọ̀. Ẹ wá bá mi wo máà tó wọ ṣòkòtò red and black yẹn. Ẹ zoom fídíò ìtẹ́ bá ti ń wò ó, ẹ zoom ẹ, ẹ zoom ẹ. Mo bọ̀, ẹ jẹ́ wo bí a mo lè gbé wájú báyìí lọ. Ó ní ohun tí mo fẹ́ fi wọ̀n wá ń bẹ̀ o. No, ẹ good. Ṣé ti rí? Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ̀yin tí TikTok, mo bọ̀ wá fi hàn yín. Ṣé ti rí fọ́tò yìí dáadáa? Tẹ́ bá ti rí, jẹ́ kí rí comment. Mo fẹ́ tètè gbé kúrò lójú screen nítorí YouTube. Tẹ́ bá ti rí, ẹ jẹ́ kí rí comment yín. Ẹ wo picture tẹ́ ń wò lójú screen mi. Ẹ wo máa tẹ́ ń wò tó wọ ṣòkòtò red yẹn. Ẹ zoom ẹ dáadáa. Ẹ wo look ẹ, ẹ wo stand ẹ. Ẹ ti rí àbí? Ẹ ti rí? Mo máa gbé kúrò nìyẹn o. Make it loud for us. God bless you. Okay, ṣé ti rí? Yes, God bless you. Ẹ jẹ́ kí n rí yes yìí tẹ́ bá ti rí dáadáa. Mo ti rí yes àwọn kan. Ẹ̀yin ti Facebook, let me see your yes tẹ́ bá ti rí fídíò yẹn. Ẹ̀yin ti TikTok, I'm coming to show you. I will show you, I promise. But ṣé mo pé combined system la lò fáwọn eléyìí, so let me through with them. You've seen it. God bless you. Now ẹ jẹ́ kí wá gbé kúrò, ẹ lè máa wo ẹnu mi dáadáa. Ṣe rí picture tẹ́ wò yìí? Woman yẹn àti ọmọ yẹn, wọ́n kidnap wọn ni. Lára àwọn tí wọ́n kidnap ní Òkè Ẹdẹ, wọ́n kidnap bàbá, wọ́n kidnap ìyàwó, wọ́n kidnap ọmọ kékeré bí ọmọ 2 to 3 years lọ́mọ yẹn. Wọ́n kidnap wọn. Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ mi? Wọ́n kidnap wọn. Nígbà tó wá kidnap wọn, tí ẹ bá follow story Òkè Ẹdẹ, ẹ gbọ́ tí wọ́n sọ wípé wọ́n pa àwọn èèyàn, wọ́n dẹ̀ tún kó àwọn èèyàn kan lọ. Àwọn èèyàn tí wọ́n kó lọ yẹn ni Fúlàní fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ gba owó ransom lórí wọn tó tún máa tún fi ra irinṣẹ́ míì. Ṣé ẹ get mi? Tó tún máa fi ṣe kí ni? Tó tún máa fi ra irinṣẹ́ míì. Òun làwọn èèyàn tó kó lọ. Tẹ bá follow fídíò yẹn, ẹ jẹ́ kí n rí comment section kẹ́kọ̀ọ́ yes. Àwọn èèyàn pariwo wípé yàtọ̀ sí àwọn tí wọ́n pa ẹ̀, wọ́n tún ti kó a lot of people lọ. Ṣé wá rí lára àwọn tí wọ́n kó lọ lókè Ẹ̀dẹ, lára wọn ni woman tẹ́ ẹ̀ wò àti ọmọ ẹ̀. Ọkọ ẹ̀ sì wà lọ́dọ̀ àwọn bandit. Ẹ wá wo gbogbo àwọn sójà yẹn, ẹ wo ètò wọ red yẹn.
Ẹ lè fi mọ̀ wípé ẹ̀rí máa jẹ́ mi nìṣó, Boko Haram làwọn people yìí. Ẹ wá gbọ́ bọ́ ṣe ró idán yẹn. Nígbà tí wọ́n pe àwọn ẹbí wọn wípé kó wá san ransom, wọ́n demand fún 10 million. Àwọn ẹbí wọn bẹ̀bẹ̀ sí 7 million. Àwọn kidnapper ní àwọn ti gbọ́, kọ́kọ́ owó yẹn wá. Wọ́n wá kó 7 million yẹn lọ. Nígbà tó kó 7 million lọ fún wọn, with the hope wípé wọ́n máa fi ìyá, bàbá àti ọmọ sílẹ̀. Ẹ wá jẹ́ kí n shock yín ibi tó ti lágbára. Kí wá láwọn Boko Haram kidnapper ṣe? Wọ́n wá release ọmọ pẹ̀lú ìyá. Wọ́n release ọmọ àti ìyá. Ẹ bá wa ṣe ètò yìí. Ìdí tá a ṣe lè gbára lé àwọn people yìí, the only people tá a fẹ́ kó wá dáàbò bo ilẹ̀ Yorùbá wa, Sunday ọmọ Adéyẹmọ la fẹ́ kó wá bá wa protect ilẹ̀ wa. We trust nobody. Ah, trust Ìbà Gani Adams káwọn kọ́ lọ fèsì ogun Ọ̀yọ́ State for now, torí bẹ́ẹ̀ lọ́ọ́ ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Wọ́n wá fi ọkọ ìyàwó àti ọmọ sílẹ̀. Àwọn yẹn wá sọ fún wọn wípé àwọn ò mọ̀nà. Wọ́n wá sọ fún wọn wípé tẹ́ bá ti déwájú díẹ̀, ẹ máa rí àwọn sójà. Àwọn kidnapper, terrorist, bandit tó lọ pa wọ́n lókè Ẹ̀dẹ ló sọ bẹ́ẹ̀ fún woman yẹn o, àti ọmọ ẹ̀ tí wọ́n release, ọmọ kékeré tó gbé dání, pé gbé ọmọ ẹ̀ máa lọ, tó bá ti rìn débi báyìí báyìí, wàá bá àwọn sójà níbẹ̀. Àwọn sójà yẹn dẹ̀ wà níbẹ̀ tó tọ́ ní abẹ́ igi nínú gbó. Woman yẹn bá wọn bẹ̀. Wọ́n ní tó bá ti débẹ̀, wọ́n á take care, wọ́n á mọ bó ṣe máa ṣe kíni, bó ṣe máa release ẹ̀. Ṣẹ́yìn tẹ́ bá gbẹ́kẹ̀lé anything ní Nàìjíríà yẹn, you are gone. I was so surprised nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ news látàná ìjẹta sí wípé APC, PDP, wọ́n ti kà wọ́n kún terrorist ní country kan. Ṣẹ́yìn tẹ́ bá gbẹ́kẹ̀lé wọn, tí yín ti bá yín. Mo kàn fún bo country yẹn láṣẹ because mo gbọ́ ló dẹ̀ wà lórí social media. Àwọn tó sọ wọn yọ sọ, mo lè gbé fídíò wọn wá pé bandit ni wọ́n kà wọ́n kún ní country yẹn. Ṣé ẹ gbọ́ mi? Ọwọ́ sọ fún wọn yẹn pé tó bá ti rìn díẹ̀, wàá rí àwọn sójà, àwọn sójà yẹn máa help ẹ. Nígbà tí woman yẹn dẹ̀ rìn bí wọ́n ṣe sọ tòótọ́, ó dẹ̀ bá àwọn sójà yìí. Ẹjọ́ torí ọ̀nà wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ àbí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀? Àwọn sójà yìí wá gbé woman yìí jókòó sínú gbọ́nbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan lábẹ́ igi yẹn. Ó wá ń fún lóúnjẹ, ó wá ń ya picture, wọ́n ń ṣe fídíò, ó wá ń post ẹ̀ wípé àwọn táwọn lọ rescue rèé o. Ṣé sójà ló lọ rescue woman? Máa play voice note sí, ẹ máa gbọ́. Ọkọ woman ṣì wà lọ́dọ̀ àwọn bandit o. Àwọn bandit ń demand fún 5 million báyìí, wípé káwọn wá tó lè fi ọkọ sílẹ̀, àwọn máa gba 5 million. Àwọn Nigerian sójà, wọ́n dẹ̀ bọ́ síta, wọ́n dẹ̀ pariwo wípé àwọn làwọn rescue woman. Ẹ rí pé wàhálà ti wà. Kò tún wá tán síbẹ̀ o. Rumours tún wá lọ sí wípé wọ́n ti kó àwọn sójà lọ sí ìlú Ìlọrin, which I also have the video. Video ẹ̀ wà lọ́wọ́ mi bí báyìí. Ṣe fẹ́ gbọ́? Ó níbi táwọn sójà tún dúró sí. Àwọn tìyẹn náà ti ń pariwo sí pé àwọn sójà òdòdó àwọn ọmọ Yorùbá. Ẹ wake up, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ, ẹ jẹ́ kí n máa play ẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ bá wa tẹ love, like, ẹ bá wa like, ẹ bá wa love. Ìdí tí ẹ ṣe lè gbára lé anybody òun ni yàtọ̀ sí ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ó yá, ẹ bá mi gbọ́, ẹ máa gbọ́ o.
Ọ̀rọ̀ gbogbo lé, ẹ má bínú bí mo ṣe wá sí online láàárọ̀.
Ẹ bá mi Share ètò yìí.
And this thing that I send, please, people should not delete it. Ẹ jọ̀ọ́, ẹ má delete it. Fake news làwọn èèyàn ń gbé online. Àwọn tí wọ́n ti san ransom fún ni wọ́n ń parọ́ pé àwọn sójà rescue. Àwọn sójà ò rescue anybody. They are carrying fake news everywhere. Ọmọ yìí náà kidnap àwọn àti ọkọ ẹ̀. Wọ́n kidnap àwọn àtọkọ ẹ̀ àtọmọ. Ẹ bá rí àwọn poster ta post, wọ́n dẹ̀ wọ́n sọ fún wọn sọ pé ọkọ àti ọmọ àtìyàwó máa gba 110 million fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Along the line, ìgbà táwọn people yẹn ò rí 10 million, wọ́n ní kó mú 7 million wá. Wọ́n drop 7 million fún wọn. Ìgbà tó drop 7 million tán, wọ́n sọ fún wọn pé wọ́n release ìyàwó àti ọmọ. Àwọn bandits dẹ̀ tún sọ fún ìyàwó àtọ̀ ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa ráwọn sójà. Ó dé junction yìí, ó ráwọn sójà. Àwọn sójà take capture. Wọ́n parọ́ pé àwọn làwọn rescue nínú igbó. Ọkọ ẹ̀ sì wà nínú igbó tó tún request fún 5 million. And news has carrying that the soldier rescue her. Rescue her for what? Please, let's go on social media and attack them. Ẹ jẹ́ ká lọ sí social media ká attack wọn, ká jẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa. This is fake news. Fake news lélẹ́yìn. This is total rubbish. Àwọn people yìí mọ̀ bí tó wà, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. This is why I say we don't need military. We need our people to work. I need our people wa láti ṣiṣẹ́. Fake news lélẹ́yìn na 7 million have been made for this person, for three of them, both husband, wife and children and child. 7 million ti wà made fún wọn. Wọ́n dẹ̀ tún fi ìyàwó àtọmọ kalẹ̀. Wọ́n tún fi ọkọ síbẹ̀ pé kọ́ wá 5 million wá.
Ó dẹ̀ sọ fún ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa bá wọn sójà. The same thing, ó dẹ̀ rí wọn, ó rí wọn bíbá ìtàn jókòó sí. Ṣé inú gbé ní bíbá yìí ìtàn jókòó sí ni?
Òun lẹ́wọ̀ yẹn.
Why they carry fake news? They should let people work. They should allow them to work. They should go inside the bush. This is rubbish. Rubbish lélẹ́yìn now. Mo ti attack wọn on social media. Let's go on social media and attack them. Rubbish ni gbogbo eléyìí. After ransom made paid, ransom tó request fún wọn ti pay there now. Aha, what is all this fake news? Káwọn wá bí pé àwọn òṣìṣẹ́ iṣẹ́ wo ni wọ́n náà ń ṣe the sex.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí lẹ gbọ́? Ṣe ti ráyè? Ṣe ti ríbi tá a bára wa Nàìjíríà? Ṣe máa wáyé láì lórí sójà? Ṣe máa gbé ẹkẹ̀lé wọn àbẹ́ni gbẹ́kẹ̀lé wọn? Jẹ́ rí comment. Family àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí lobìnrin tó ń pariwo, tó ń para tó ẹ bẹ́ ṣe gbọ́ voice woman yẹn. Kí lẹ gbọ́ nínú voice yẹn? Woman yẹn fẹ́ máa sunkún níbi tó ń dun woman yẹn dé pé irú rubbish wo lélẹ̀? Why are people lying, deceiving people? Ṣé àwọn tó fẹ́ protect wa nílùú rèé? Ìbéèrè tí ò fàjà, má bínú o, ìbéèrè tí ò fàjà. Ìrí tẹ̀yìn rí fídíò yìí, picture yẹn, jẹ́ agbọ́n tí Kọ́lá fẹ́ bá wa sọ. Hello.
Ẹ mà káàárọ̀, ṣe ẹ sọ lórí ètò.
Bẹ́ẹ̀ ni sàmú wa ń bẹ̀.
Ẹ jẹ́ ẹ̀sẹ̀ gbogbo Nàìjíríà gbọ́ tèmi o, Ọlọ́wà gbọ́ ti yín o. Senator, ẹ gbogbo ẹ̀yin senator tẹ ṣe meeting, tẹ fẹ́ lọ sí US, ẹ bá wa ṣe léyìí kún o. Tẹ bá ti ready láti lọ, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ ní Ògbónà, ẹ bá wa fi kún un, torí nígbà tí US sọ̀rọ̀ ó sì ó dàbí ẹni wípé US ò mọ nǹkan tó ń sọ. Wọ́n dẹ̀ ti rí kọ́ tó sọ̀rọ̀ o. Akpabio, tó bá máa lọ sí US pẹ̀lú team ẹ, statistic kò bá a mú dání o. Report Ọ̀yọ́ tó ṣe ìṣẹ̀lẹ̀ lánàá, ẹ ṣe meeting níjọ́ ní last week, ní week èmi ìtúṣẹlẹ̀ ti tóbi mẹ́ta ló ti ṣẹlẹ̀, kẹ́ bá wa include ẹ̀ mọ́. Bóyá Amẹ́ríkà lè help yín, ẹ má ti tú, torí wọ́n sọ wípé ní wọ́n pa Christian, ẹ̀yin differentiate Christian àti Muslim. Ẹ bá wa mú nọ́mbà wọn tó ti pa Nàìjíríà dání tẹ bá ti ń lọ o. Mo lè fẹ́ kẹ́yìn gbọ́dọ̀ débẹ̀ fún ara yín. Senator àti Senator Adéyẹmí tó kọ́kọ́ kígbe ń jọ́ kìíní àná nínú house, ẹ bá wa pè dání tẹ bá ti ń lọ.
Thank you, thank you.
Senator Kogi tí last week tó sọ̀rọ̀ ní house, ẹ bá wa mú dání àwọn case reference yìí yẹn, àwọn exhibit 1 and 4 yìí, òun nìyẹn o. Ẹ bá wa kó gba àwọn yẹn dání. Bóyá tẹ ẹ bá dé bẹ̀, Amẹ́ríkà lè help yín. Ẹ jọ, gbogbo senate abẹ̀lí ní senate, senator òkè ọdẹ ṣe mọ̀ pé ó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, gbogbo yín senator náà lè sọ̀rọ̀. Ẹ tún ṣe meeting yìí padà ní tọ́ ní week, kẹ́ tètè lọ kọ́ lè help wa. Ẹ má ti jú, wọ́n ti pa gbogbo èèyàn tó ti capture yín. Ẹ jẹ́wọ́ fún wa wípé àwọn Fúlàní ti capture Nàìjíríà, wọ́n lè help yín. Nǹkan tó ń bẹ́ẹ̀ sọ nìyẹn o.
Ẹ ṣeun sir, ẹ ṣe àdúpẹ́.
Ẹ bá wa àwọn nọ́mbà àwọn tó ti kú tó ti pa sórí ètò yìí. Kò sí ìlú tó lè máa gbọ́rọ̀ eléyìí kí inú ẹ̀ dùn. Ẹ lè wà ní ẹ wà ní member United Nations, ẹ lè lọ sọ́lẹ̀ nígbà tẹ́ lọ síbẹ̀. Ẹ bá wa ṣe meeting yìí èké ní week ká lè lọ kí US tó lè bá help wa o. Èyí tẹ́ ẹ pa wá tó lórí politics tó ẹyẹ fi wá bákẹ́. Ẹ lè mọ wọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Ẹ kọ́kọ́ ṣe investigation lé yín náà, kẹ wá mú report yẹn dání. Ẹ jẹ́ kí wọ́n yín létí tẹ́ bá gbàgbé orúkọ àwọn tó ń sponsor terrorist tí wọ́n send sí nígbà kan allegedly. Ẹ̀yin lẹ́nu, ẹ bá wa mú list yẹn dání tẹ́ bá ti lọ, kẹ́ lè save aráàlú tó ń ṣèlú lé lórí. Gbogbo owó tẹ̀yìn náà gba security fund. Ẹbí wa ṣe ìtọ́jú ọlọ́wọ́ abẹ́yìn ní eléyìí tó òkú ò lè máa sùn lọ́bàá ìlà àkáǹtì wọn lẹ́kọ̀ọ́ sí. Ẹjọ́ torí Ọlọ́run, ẹni tó bá kọ̀ ló mọ̀, ó kàn mí, kò kàn yín, kò kàn yín. Tó bá kẹ̀yìn náà, ẹ sì máa dìde o. Kó tó kàn yín, kó tó kàn wọn tó yẹ kó kàn, ẹ tètè yanjú ètò yọ Ọlọ́run. Mo bèrè bí kẹ́yìn ni o. Kò sẹ́ni tó lè máa gbọ́rọ̀ eléyìí tó jáde ọmọ sínú ẹ̀ lè dùn. Ibi tó ń kó wà, ó bá wà ní Canada, ó bá wà ní Nàìjíríà, ó lè sún ọjú. Ẹ bá wa ṣe léyìn ẹjọ́ tó Ọlọ́run. Akpabio, ẹ bá wa lọ Amẹ́ríkà, Amẹ́ríkà lè help wa. Ẹ cry out, ẹ cry out, ẹ defend ara yín. Ẹ̀yin tẹ́ bá kù lé, ẹ defend o. Ẹ ṣé o.
Ẹ ṣeun gan ni Kọ́là. Ẹ̀yin tí TikTok, Nǹkan tí mo ní mo máa fi hàn yín òun nìyí. Iṣẹ́ tí rọ́mọ yẹn àti yẹ́ ẹ̀, àwọn tá à ń sọ̀rọ̀ wọn lọ nìyẹn. Àwọn tó láwọn lọ rescue wọn, àwọn lẹ́wọ̀ yìí tó dẹ̀ jẹ́ wípé lórí irọ́ ló bá dé.
Ṣé yẹn ń da? Ṣé yẹn ń da? Tó bá kọ̀ yìí, kò sẹ́ni máa tánu yó. Torí kò sí ìkọ̀yẹ̀ yìí lọ jet. Ẹ̀ ń lo amọ́tàǹkì, kò kọ̀ yín o. Ó dẹ̀ kí kọ gbogbo yín sìn. Ẹ wá nǹkan ṣe sí o, kó tó di bá aláàbí jáde pẹ̀lú yín. Ẹ̀mí láìkẹ́ tó bá di woro sí woro o. Ẹ pe àwọn pípù yẹn, àwọn tẹ́ ẹ mọ̀ nínú wọn, ṣé àmà tó tún lọ bá wọn ṣe wẹ́dì, gbogbo ẹ̀ là ń gbọ́, àwọn asálẹ̀ wọ̀ṣà gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ pé lẹ́yìn jókòó, kẹ́ ṣe investigation láàrin yín, kẹ́ mú rìpọ́ọ̀tù yẹn lọ sí US. Kọ́ lè help wa o, ó dàbọ̀.
Ẹ ṣeun gan ni daddy mi, ẹ ṣé, mo dúpẹ́. Now a máa continue àti máa play record yẹn lọ. So ó ní mo bọ ẹ jẹ́ nǹkan tí daddy mi. Ó ní nǹkan tí mo tún ní mo fẹ́ play fún wa yẹn ni mo rárá ń wá pé ibo ló lè wà. Ẹ jẹ́ ìwò náà ṣòun lélẹ̀. Tí message bá ti pọ̀ ju, àfi sùúrù. Wọ́n dẹ̀ lọ play voice note tí ó yẹ kí n play. Ń bọ̀ wá. Òun kọ́, òun kọ́ lélẹ̀. Anyway, màá wá jáde fún wa. Ẹ já continue now. Ọmọ yẹn òun lẹ́ ń wò yìí o. Ẹ̀yin ti Facebook, YouTube, ẹ̀yin ti TikTok, mo ti fi hàn yín pẹ̀lú nǹkan tẹ́ gbọ́ tí mo play yẹn. Ṣé àwọn sójà ni wọ́n rescue ọmọ ìyá tìyá ẹ̀? Láwọn sójà tó jẹ́ wípé àwọn lẹ́wọ̀ lábẹ́ igi tí wọ́n jókòó sí, tí wọ́n relax. Bọ̀bọ̀ tó wọ ṣòkòtò red láàrin wọn yìí, ẹ ti mọ̀ wípé terrorist ni bọ̀bọ̀ yẹn. Àwọn kidnapper wá ń sọ fún ẹni tó kidnap pé máa lọ, tó bá ti débi báyìí, wàá bá sójà ń bẹ, àwọn sójà yẹn máa take care. Ẹni yẹn dẹ̀ débẹ̀, ó dẹ̀ bá àwọn sójà yẹn, wọ́n pọ̀. Àwọn sójà yẹn dẹ̀ ní kó jókòó, wọ́n fún lóúnjẹ, wọ́n fọmọ ẹ̀ lóúnjẹ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ya fọ́tò ẹ̀ wípé àwọn làwọn rescue ẹ̀. Ṣe máa wá gbára lé wọn? Ìbéèrè, ṣé ẹ máa gbé ara lé wọn? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ wí comment. Ìbà Gani Adams, dìde, ojú ogun yá o, ojú ogun yá, wájú re wàá bọ̀ re o. Gani Adams, dìde, ojú ogun yá. Gani, dìde, ojú ogun yá. Ẹ já máa gbọ́ nìṣó.
Staying somewhere, they don't go inside the bush and they are lying up and down. Kọ́mọ̀ pé ìlú táwọn wá, ìlú tí wọ́n lè parọ́ ni, ìlú tí wọ́n lè parọ́ ni. Kò kí ṣe ìlú mi náà ti lọ gbé àwọn people yìí. Ìlú òkè ọdẹ náà ti gbé wọn náà. On the 28th of September náà gbé àwọn people yìí lókè ọdẹ náà. Ìyàwó, ọkọ àtọmọ, wọ́n release ìyàwó àtọmọ, wọ́n wá ń parọ́ wèrè káàkiri.
Ṣe ti gbọ́ báyìí? Ṣe máa rí láìlé wọn? Ẹ jẹ́ tún fún wa ní kejì. Mò ń bọ̀, ó dà pé òun ni.
Àti àwọn ọmọ káàrọ̀ jẹ́ pé ẹ kú ọjọ́
No, eléyìí kọ́, eléyìí kọ́. Bó mo fẹ́ wá voice note sí o, message ti pọ̀ jù. Hey, ìtọ́ ní í ṣe pẹ̀lú ìlú Ìlọrin, the message is too much. Mo ń bọ̀ wá, ẹ jẹ́ n wo bínú. Gani Adams, dìde, ojú ogun yá o, dìde, ojú ogun yá. Ẹ jẹ́ ká fi eléyìí ká máa play eléyìí lọ́nà kó tó di pé máa gbé. Lady K, you are very funny. You don't act film before. I never act before. O ojú ogun ló yá. Gani Adams, gbéra ńlẹ̀ kó dìde, ojú ogun ti yá. Ẹ jẹ́ àsáré fẹlẹ́ sí.
Wọ́n ní gbàdé tó ṣe wá àti fún Gani Adams.
Ẹ jẹ́ máa gbọ́ eléyìí náà. Ìfúnwá nǹkan tí mo fẹ́ wá wá.
Wọ́n má bínú, wọ́n bá gbẹ̀mí ọmọ gbogbo wọn ni o. Ẹni mọ́ gbogbo ẹ̀ ẹ̀túlẹ̀. Àwọn Tinubu bá mi lè máa kọ́ tí yẹ tó Sunday Igboho. Ẹlẹ́mú kìnìún ẹ̀sẹ̀ Sunday. Lè má ga wọ́dọ̀ àtẹlẹ mọ̀túbà bísí ẹsẹ̀ tẹ̀ gbowó tẹ̀ sórúkọ wọn tẹ̀ sìkò tẹ̀ tukú. Bàbá Tinubu agbára Buhari lásìkò tiẹ̀ òun múlẹ̀.
Ẹ lọ ìyá mi, ẹ jẹ́ bá mi ju voice note ti Ìlọrin yẹn táyà àwọn ará Ìlọrin fi sọ wípé sójà wà sọ́dọ̀ àwọn tẹ́ bá ní ẹ bá mi jù wá mi mọ ibi tí mo fi sí lórí fóònù. Ṣẹ́gbọ́n tọmọ Ṣéwù sọ, ó ní látijọ́ tóun ti gbọ́ pé bandit pa àwọn èèyàn, òun ò rí Gani Adams. Gani Adams tẹ́tí wẹ́rẹ́ ní tèkúté ilé, dìde, ojú ogun ti yá nílùú Ìbàdàn. Tó o bá tiẹ̀ jagun fún wọn Yorùbá, wàá ṣàjagun fẹ́ni tó fi ẹ́ jàre Ọ̀nà Kakanfò. Àwọn ọmọ Yorùbá la fi yín jàre Ọ̀nà Kakanfò. Àwọn ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ Mèsì, Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ, ọmọ Àtìbà, àwa la fi yín jàre Ọ̀nà Kakanfò. Ẹ dìde, ojú ogun yá. Ṣẹ́gbọ́n ohun tí bàbá yìí sọ? Ó látijọ́ tóun ti mọ̀ yín, òun ò gbọ́ ibi tí ẹ ti ṣe pé adìyẹ tí mo mú lélẹ̀.
Ara béèrè tí mo béèrè nìyẹn pé ṣé orúkọ tó ń pe Ibà Gani Adams ní Ibà Gani Adams ń jẹ́ ni? Ibà ò mú ẹdìyẹ rí káti ẹ̀gbọ́n pé tó àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ọmọọṣẹ́ wọn ni wọ́n ṣe báyìí o, ni wọ́n ṣe báyìí o, àgbọ̀n kòkò o. Ẹ wá gbọ́n tọmọ yìí sọ, ó ní ẹ̀mẹ́dìyẹ ẹdìyẹ. Èmi wá fẹ́ kẹ́ proof ọmọ ọkọ kẹ́ wá lọ mú Fúlàní lọ́yọ̀ọ́. Àlọ́yọ̀ọ́, Ọ̀yọ́ ni wọ́n wà sí ẹ́ lógun ọ̀fẹ́ ìlú Ọ̀yọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò ìlú Ọ̀yọ́. Ojú ogun ti yá, ogun ti dé, ogun Fúlàní ti dé sílùú Ọ̀yọ́. Ẹgbẹ́ra lẹ̀kẹ́ dìde, ẹ gbé body sókè, ojú ogun ti yá. Ẹ jẹ́ máa gbọ́ ọmọ Ṣéwù lọ.
Iná mọ inú ni ẹ̀yin lọ, bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ kù sí ó kọ́ títí jẹ́ ẹ̀ ní lọ ti síléyà. Èmi Gani Adams mo sọ bẹ́ẹ̀. Ọyẹ àyẹ̀bá ń torí ro àyẹ̀bá ń tàkà ọ̀ka birikiti finú kó ṣeré òkú tí ń bá wí kàṣà ìṣẹ́bẹ̀ ọyẹ wọn ṣubú lulẹ̀. Irọ́ ni ẹ̀ ní rí wọn kúrò àwọn àgbọ̀rọ̀ yìí wọ́n bí rédíò tájà ìbá wọ́rí. Ààrẹ Bọ́lá Tinubu ló fún Ibà Gani Adams lámì àyẹ látara pé ó bá àwọn jàgbó mẹ́rin lọ́mà balẹ̀ látọ̀dẹ̀ òní yẹ ẹ lọ sínú ìwé Vanguard Tribune àbámbẹ́ àwọn Tinubu sáré gbòó ọ̀rọ̀ wọn gbàjọba wọn yìí lọ́wọ́ kọ̀gbà president, kọ̀gbà governor, kọ̀gbà honorable.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ní voice note àwọn aráàlú ìlú
Ìbò yín fi àwọn àlàyé àwọn alágbàdà kó sálà kiri àyè àwọn yẹ̀ òfin lọ́wọ́ àwọn èèyàn tó wọ́n dá wọn lọ́wọ́ tó wọ́n bá tó wọ́n mẹ́wàá ìbọn tó wọ́n kọ́ tìbẹ̀ tẹ́lẹ̀. Mo ní ẹ̀ gbárùkù lágbára fẹ́ àwọn kìtàbà tábà yẹn ẹ̀kọ́ fún yín ẹ̀ tó ká lè kú.
Èèyàn kọ́kọ́ síbẹ̀, wọ́n ní Ibà no wan die, e no wan die and e become Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ dìde, ojú ogun ti yá, ojú ogun ti yá. Tẹ́ ẹ bá tiẹ̀ já ogun kankan fún ìran Yorùbá, tẹ́ ẹ bá lọ bì kankan, ẹ gbọ́dọ̀ lọ ja tìlú Ọ̀yọ́ yìí. Àti sójà o, àtọlọ́pàá, á sinmi lé wọn. Wọ́n ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú bandits nẹ́nu mi gbà láti sọ. Some of Nigeria politicians are working with the bandits. Ọmọ bandit ṣe ìgbéyàwó fọmọ Nigeria politicians débẹ̀. No be juju be that. Ṣé àwọn tá a máa wá gbẹ̀mí lé nìyẹn? Ṣé àwọn tá a máa gbẹ̀mí lé nìyẹn? Kọ́lá mi yẹn sọ̀rọ̀ kọ́lẹ̀ kan, wọ́n ní kí Akpabio kó wọ́n ti sọ fún wọn ní United Nations. Èmi náà wá fi àfikún pé tó bá ti débẹ̀, kó sọ fún wọn wípé àwọn bandits ṣe ìyàwó fọmọ o politicians ara àwọn dẹ̀ lọ síbẹ̀. Láwọn tí wọ́n ya wọ̀lú Ìbàdàn sí tára òrokùn tára òrẹ́dìyẹ. Ṣé àwọn yẹn la máa gbẹ́mí lé pé àwọn Nigerian force máa help wa? Ìbà Gani, ẹ dìde, ojú ogun ti yá o. Wọn ò ní pa wọ́n ní ìlú mi kẹ́rù pé ẹ máa lọ scot free. Fúlàní ò ní pa ọmọ Yorùbá kan ní ìlú Ọ̀yọ́ yẹn. Kẹwàá wò bóyá màá wá sórí social media, màá wá fọwọ́ máa rò má sí yín, àbí màá wá let go, màá wá sọjú nù. Mi ò ní wá sórí social media wá sọ̀rọ̀. Màá sọ̀rọ̀, mo tún sọ fún yín, màá speak in tongue, màá talk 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 talk, màá sọ̀rọ̀, because kó tó di wípé ọmọ pa wọ́n sì, mo ti ń pariwo wípé Ibà dìde, ojú ogun ti yá. Èèyàn kan sọ̀rọ̀ kan, Ibà, ṣé bó ṣe rí nìyẹn? Ẹ jẹ́ kí n gbé wá, ẹ jẹ́ tún gbé yẹn náà wá. Wọ́n ní Ibà fẹ́ kí wọ́n pa gbogbo ọmọ Yorùbá tán. Fídíò ni, èmi kọ́ ni mo sọ. Tí bàbá wọn mọ̀ pé kò rí bẹ́ẹ̀, àwọn ò fẹ́ kó pa àwọn ọmọ Yorùbá, kí Ìbà Gani Adams dìde kó lọ bá wa protect ilẹ̀ Yorùbá. Àwọn Fúlàní agbésùmọ̀mí, wọ́n ti ya wọ̀lú Ọ̀yọ́ báyìí. Ìlú Ìlọrin la ṣì ń fẹ́ fún tá àti bọ̀ ń bẹ̀. Ìlú Ọ̀yọ́ ló tún gbàlejò ọmọ yìí. Ọ̀yọ́ yìí sì ni wọ́n ti fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ, ni wọ́n ti fi Gani Adams jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò túmọ̀ sí wípé ẹni máa máa lọ jagun tó máa máa ṣẹ́gun fún wa ní ìlú wa. Ẹ sì ti proof fún wa wípé Ọ̀yọ́ lẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò lé lórí. Ogun dẹ̀ ti wọ̀lú Ọ̀yọ́ báyìí, gẹ́gẹ́ bí ìtàn wípé ààrẹ máa ń dúró sẹ́nu bodè ni. Tógun bá tí bọ̀, á tètè face ẹ̀. You have to stand up and go and face this one. Ó ti wọlé dé. Ẹ jẹ́ play video yẹn.
Kó náà máa gba bílíọ̀nù lọ́dọ̀ federal government. Nǹkan tó fẹ́ nìyẹn. Sunday Igboho ìyẹn ó ń fọkàn pé kọ́kọ́ àwọn èèyàn kọ́pa Yorùbá tó pọ̀ gidi kóun lè fi ní owó ń tòun ni.
Ṣé gbọ́kọ̀ tẹ́ni sọ? Ẹni ní nǹkan tí Gani Adams fẹ́, èmi kọ́ ni mo sọ o, fídíò ni o. Èmi kọ́ ni mo sọ o, fídíò ni o. Torí sílẹ̀ máa ní Kẹ́mi ló sọ bẹ́ẹ̀. Wọ́n ní nǹkan tí Gani Adams fẹ́ ni pé kó pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kó fi gbowó. Tó bá jẹ́ pé bó ṣe rí nìyẹn, bá mi kọ sí comment section. One minute. Ẹ bá ń kọ síbẹ̀. Wọ́n ní nǹkan tí Gani Adams fẹ́, àṣírí tú o. Ṣé ká ní Gani Adams ló kó Fúlàní wọlé sí Ìlọrin àti Ọ̀yọ́ ní báyìí sìn? Ẹni yìí jẹ́ kó yé wa pé nǹkan tí Gani Adams fẹ́ ní kó máa pa àwọn ọmọ Yorùbá, kó dẹ̀ máa fi wọ́n gbowó. Gani Adams, ṣé tòótọ́ ni? Ìbéèrè ni mo béèrè o. Ṣé òótọ́ ni sọ? Ṣé bó ṣe rí nìyẹn? Tó bá ti wá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, kí ọ̀sẹ̀ yìí kó tó kolẹ̀, ẹ gbọ́dọ̀ pa àwọn Fúlàní tó ń pa wọ́n nílẹ̀ Yorùbá.
Ìgbà yẹn la máa mọ̀ wípé yes, you people are not working together. Ìgbà yẹn lèmi máa ṣe wá sọ wípé ẹ má dẹ́ni tó sọ̀rọ̀ yìí lóhùn o, ó parọ́ mọ́ Ìbà Gani Adams ni o. Ìbà Gani Adams ti lọ kojú àwọn agbésùmọ̀mí, wọ́n jẹ́wọ́ ọmọ kọ ilẹ̀ Tápà, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Ọ̀yọ́, wọ́n ti lọ fèsì Fúlàní. Wọ́n ní ohun tí Ìbà Gani Adams, èmi kọ́ ni mo sọ o, èèyàn ló ṣe fídíò tí mo play. Wọ́n ní ohun tó fẹ́ ni pé kó máa pa àwọn ọmọ Yorùbá, kí Ìbà dẹ̀ máa fi wọ́n gba owó lọ. Irú owó ẹ̀mí ọmọ Yorùbá wo ni bá fẹ́ máa ná? Ẹ lè ní kọ́ lọ́ máa pa wọ́n ní Tápà, tọ́lọ́mọ Tápà nìyẹn, kọ́ lọ́ máa pa wọ́n ní Tápà, kẹ́ máa fà wọ́n Tápà gbowó. Ó wá jẹ́lẹ̀ Yorùbá. Ìbà Gani Adams, ṣé tòótọ́ ni? Ìbéèrè ni mo béèrè o. Ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́. No be me talk am o.
Láìpẹ́ yìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò ṣé mi lè dùn sí Sunday Igboho láyéláyé, because Ààrẹ Ọ̀nà Kakanfò ó ń fọkàn pé kọ́ pa àwọn èèyàn, kọ́ pa Yorùbá tó pọ̀ gidi, kóun lè fi ní owó ń tòun ni, kán lè fi gbé contract fóun, Kóun náà máa gba bílíọ̀nù lọ́dọ̀ federal government.
Ṣé ẹ gbọ́?
Nǹkan tó fẹ́ nìyẹn. Sunday Igboho ìyẹn ló problem yẹn ló yẹ kó escalate kóun lè fi rí nǹkan bẹ́ẹ̀. Sunday Igboho kàn lọ stop wọn lẹ́ẹ̀kan, but ìsọ́n Sunday Igboho tiẹ̀ ṣe é tiẹ̀ pé òun nífẹ̀ẹ́ tribe òun.
So wọ́n ní Sunday Igboho fọ́ ìkòkò ọbẹ̀ Gani Adams, ṣé tòótọ́ ni? Tí ibà bá ti mọ̀ pé kò ń ṣe tòótọ́, àtẹ̀yọmọ OPC, ẹ jẹ́ ká ríṣẹ́ yín níbi tẹ́ ti jẹ́ òye. Ẹ lọ protect ìlú Ọ̀yọ́, ẹ lọ protect ìlú Ọ̀yọ́. Bẹ́ẹ̀ tí ẹ protect ibì kankan, ẹ lọ protect ìlú Ọ̀yọ́. Yes, wọ́n ti bá mi ju voice note yẹn wá. Ẹ jẹ́ àsáyé gbọ́ voice note yìí.
Àgbákò.
Kọ́dà gbogbo àti lóko mọ́nìyàn àwọ̀ àǹgòrò tá a wá sùn báyìí lọ́nà báyìí ní ẹ̀rọ kálukú fi orúkọ kálukú ti fokó lẹ̀.
Ee.
A ó ti yíwọ́, ó ti yíwọ́ bọ̀ mẹ́ta.
Ní ẹ̀bí wọn ní wọ́n ti kó sọ́jà wá bẹ́ẹ̀.
Níbo kọ̀dọ́dọ̀ tiwa yìí, lọ́sọ̀ dọ́dọ̀ tiwa.
Àgbákò.
Ó ti yíwọ́, nǹkan ti bàjẹ́.
Ó ó.
Ẹ́ ìṣùlọ́lọ́ ìṣùlọ́lọ́ báyìí lọ́nà báyìí ní.
Ṣe gbọ́ nǹkan táwọn ènìyàn sọ? Ẹ gbọ́ conversation yẹn. Ṣe yípa lè gbẹ́kẹ̀lé sójà? A lè gbẹ́kẹ̀lé anybody. Àwa ara wa la lè gbẹ́kẹ̀lé ra wa. Ẹ bá mi máa jù síta, ẹ bá mi máa kọ sí comment section: President Bola Ahmed Tinubu, free Sunday Igboho. He is our hero. He is the only one that can protect our land. Igboho na him we want o for security for ilẹ̀ Yorùbá. Igboho la fẹ́ fún security ilẹ̀ Yorùbá. He is the only one we can trust. He is the only one. Igboho ò lè pààyàn, Igboho ò lè pa ọmọ Yorùbá. Igboho la fẹ́ kó wá bá wa protect ilẹ̀ Yorùbá. Àwọn sójà ti gbàbọ̀dè, Àmọ̀tẹ́kùn gbàbọ̀dè, wọ́n pa àwọn èèyàn nífẹ̀ẹ́ ní Ọ̀ṣun. Àwọn Àmọ̀tẹ́kùn pa àwọn èèyàn, àwọn innocent people ní Ọ̀ṣun. Àwọn sójà tí wọ́n ní wọ́n ti kó lọ sí ìlú Ìlọrin kọ́ má pa àwọn èèyàn mọ́, òun lẹ́ fi ti ara yín gbọ́ ìtọ́ni irọ́ ni wọn ò wá. Meanwhile, fídíò wá o táwọn sójà ṣe wípé àwọn ti lọ síbẹ̀ o, tó bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò wípé àwọn ti lọ sí ìlú Ìlọrin, àwọn ti lọ sí Òkè Ẹdẹ, àwọn lọ sí Baba Ńlá, àwọn lọ sí Ìfẹ́lódùn, àwọn lọ sí gbogbo ẹ̀ gbogbo ẹ̀ láti lọ protect wọn níbẹ̀. Àṣẹ lórí irọ́ ni wọn ò débẹ̀. Federal Government of Nigeria, please, we want Sunday Igboho to be back to our land. We want him to come and protect us. Fún àǹfààní èyí tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń dé lórí TikTok, lórí Facebook, a lè rely lórí sójà, a lè sinmi lórí àwọn people yìí, including Ibà. Ṣùgbọ́n kí bá ṣì kọ́kọ́ lọ jagun tọ̀yọ́ iná, we can't rely on them. Àwọn sójà ń ṣiṣẹ́ pẹ̀lú kidnapper. This video picture tí mo fi wọ́n wáyé is an evidence. With this voice note, with this voice note is an evidence fún wa láti lò láti sọ wípé no, we don't want them. Àti mẹni tó lè protect wa. Kí Sunday Igboho fún ara rẹ̀, kí ìjọba free Sunday Igboho, kí Sunday Igboho kó bá wa ṣe kíni, kó bá wa kó àwọn èèyàn mọ́ra wọn, àwọn tó mọ̀ tó lè finú tán wípé yes, these people will not betray Yorubas, kó wá bá wa protect ilẹ̀ wa. We don't trust Iba Gani Adams. Ṣé báwo lẹ́ni sọ pé Iba Gani Adams wants Fulani to be killing Yorùbá so that he will be using us to make money? Ṣé báwo lẹ́ni náà tún sọ yìí? Èmi kọ́ mo sọ yẹn o, ṣùgbọ́n òun lẹ gbọ́dọ̀ sọ yìí. So we don't want that kind of person to protect us in Yoruba land. We want Sunday Igboho to come and protect us. Nígbà tí kidnapper kóyàn, tí wọ́n mọ́kọ ọmọyàwó, wọ́n mọ́mọ́, wọ́n ní kó mú 10 million wá láwọn tó lọ pààyàn lókè Ẹ̀dẹ, lára àwọn tí wọ́n ní wọ́n kó lọ. Gbogbo wa la gbọ́ fídíò yẹn náà tó ní wọ́n kóyàn lọ. Gbogbo wa la gbọ́. Lára àwọn tó kó, wọ́n demand fún 10 million láti release bàbá, ìyá àtọmọ. Àwọn ẹbí bẹ̀bẹ̀ sí 7 million, wọ́n ní kó mu wá. Wọ́n fún wọn ní 7 million tán, wọ́n release ìyàwó àtọmọ, wọ́n sì wọ́n dé lájì ọ̀nà, wọ́n ní kó máa lọ, ọmọ àpàdé àwọn sójà lábẹ́ igi níta ń bẹ̀ yẹn. Àwọn sójà yẹn á take care wọn. Àwọn people yẹn dẹ̀ nìyẹn bẹ́ẹ̀. Ṣe bí fi picture là ń rí, picture tẹ̀yìn rí sójà wípé àwọn sójà tẹ̀ wọ̀ wọ́n lọ rescue àwọn people nínú igbó ni.
Àwọn people yẹn dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ bá àwọn sójà yẹn. Àwọn sójà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò wípé àwọn làwọn lọ rescue wọn o. Can you imagine? Kí ló dé tí wọ́n rescue ọkọ̀ jáde? Kí ló dé tí bandit gba 7 million? Ọkọ̀ tó wà bẹ́ẹ̀ sì, wọ́n ní kọ́kọ́ tún lọ mú, kọ́ lọ mú 5 million wá kọ́ tó release ọkọ̀. Ṣe bí voice note àwọn ẹbí wọn la gbọ́ yìí? Ẹ fáfáà lẹ́yìn tẹ́ ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, òun ni.
Lọ́wọ́ British, happy independence day.
Òun ni, ṣe bóun ni.
Ọ̀rọ̀ gbogbo lé, ẹ má bínú bí mo ṣe wá sí online láàárọ̀ yìí.
Ẹ bá wa pé ètò yìí, ẹ bá wa share.
And this thing that I said, please, people should not delete it. Ẹ jọ̀ọ́, ẹ má delete it. Fake news làwọn èèyàn ń gbé online. Àwọn tí wọ́n ti san ransom fún ni wọ́n ń parọ́ pé àwọn sójà rescue. Àwọn sójà ò rescue anybody. They are carrying fake news everywhere. Ọmọ yìí náà kidnap àwọn àti ọkọ ẹ̀. Wọ́n kidnap àwọn àtọkọ ẹ̀ àtọmọ. Ẹ bá rí àwọn poster ta post, wọ́n dẹ̀ wọ́n sọ fún wọn sọ pé ọkọ àti ọmọ àtìyàwó máa gba 110 million fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Along the line, ìgbà táwọn people yẹn ò rí 10 million, wọ́n ní kọ́ mú 7 million wá. Wọ́n drop 7 million fún wọn. Ìgbà tó drop 7 million tán, wọ́n sọ fún wọn pé wọ́n release ìyàwó àti ọmọ. Àwọn bandits dẹ̀ tún sọ fún ìyàwó àtọ̀ ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa rá àwọn sójà. Ó dé junction yẹn, ó rá àwọn sójà. Àwọn sójà take capture wọ́n, parọ́ pé àwọn làwọn rescue nínú igbó. Ọkọ ẹ̀ sì wà nínú igbó tó tún request fún 5 million. And news are carrying that the soldier rescue her. Rescue her for what? Please, let's go on social media and attack them. Ẹ jẹ́ ká lọ sí social media ká attack wọn, ká jẹ́ kó mọ̀ pé irọ́ ló ń pa. This is fake news. Fake news lélẹ́yìn. This is total rubbish. Àwọn people yìí mọ̀ bí tó wà, wọ́n ń ṣiṣẹ́ papọ̀ ni. This is why I say we don't need military. We need our people to work. I need our people láti ṣiṣẹ́.
We need Sunday Igboho. Ẹ máa kọ
Fake news lélẹ́yìn na 7 million have been made for this person, for three of them, both husband, wife and children and child.
Ẹ máa hashtag Nigeria Police Force ní comment section. Ẹ máa hashtag wọn pé Nigeria for Police Force, we need Sunday Igboho to come and protect our land. Nigerian government, we want Sunday Igboho to come and protect our land. Is the only person we can rely on. This man máa ń bọ́ta gbogbo bá lòun ò béèrè owó ẹ̀kọ́ gbé òun ẹ̀fọ́ òun sílẹ̀, ẹgbẹ́ wọn tẹ̀dí kúrò lórí orúkọ òun, kẹwàá wò bóyá òun ò ní lọ sí gbogbo ibi tọ́lá àwọn Fúlàní tí ń dá wọn láàmú yìí. Ìbà Gani Adams, kò sí wanted, kò sí want come, kò sí want go, kò sí want gis, kò sí kankan lórí orúkọ wọn. Ó dẹ̀ pé àwọn ní jagunjagun, olórí ológun ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ pa wọ́n nílẹ̀ Yorùbá. Máì dẹ̀ keep quiet. Dájúdájú, ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tiro. Ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Gani Adams, dájúdájú ó rí bẹ́ẹ̀ náà nìyẹn. Ẹgbọ́n ẹni tó ṣe fídíò jáde, ó ní ẹ lè expect kí dẹ́ Gani Adams dá yín náà. Ó ní because Gani Adams fẹ́ kó máa pa àwọn ọmọ Yorùbá lọ ni, kó máa fi wá make owó. Èèyàn tí ò dẹ̀ fẹ́ fi wá make owó, ẹ lè sẹ́yìn òdi, ẹ gbógun tí ẹ sọ di ọ̀tá ìlú. Ẹ wo bí woman yìí ṣe ń sọ̀rọ̀. Ẹ ti mọ̀ pé pẹ̀lú ìbànújẹ́ ni woman yẹn fi sọ̀rọ̀. Ẹ ti mọ̀ pé pẹ̀lú ìbànújẹ́ ni woman yìí fi sọ̀rọ̀. Wọn ò rescue èèyàn, wọ́n gba owó, wọ́n release ẹ̀. Àwọn sójà gbọ́dọ̀ kóra wọn jọ. This is the picture here. Look at it. This is it here. Ẹ̀yin tẹ́ ẹ ṣe dé sórí TikTok, let me show you. Ẹ jẹ́ kí n gbé Gani kúrò kí n fi wọ̀nyí, torí èyí tẹ́ ẹ ṣẹ̀ dé, ẹ bá mi tap. Táwọn ẹlòmíì bá dé lẹ́yìn, àwa mélòó la wà lórí TikTok báyìí? 243. Táwọn ẹlòmíì bá dé lẹ́yìn, èmi ní fi wọ̀nyàn mọ́ o. Òun ni woman yẹn nìyí pẹ̀lú ọmọ ẹ̀. Òun ní pẹ̀lú ọmọ ẹ̀ nínú gbó lọ́dọ̀ àwọn sójà. Òun ni, òun nìyí. Àwọn sójà yẹn ní voice note náà gbọ́ yẹn. Ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ nìyí. Òun ni. Ìkọ́ wà nínú àwọn sójà yẹn. Tẹ́ bá tiẹ̀ ti rí, tẹ́ bá zoom picture yẹn dáadáa, ẹ ti mọ̀ pé yes, this man is terrorist. Ẹ jẹ́ zoom ẹ̀ kí wá fi wọ̀nyí. Ah, Olúwa ó ṣe, mo rí zoom dáadáa. Òun ni. Ẹ wo máa tẹ́ ẹ wò yìí tó wọ ṣòkòtò red yẹn. Ìrí tẹ́ rí, kí ló jọ? Kò tí fi wọ́n pé terrorist ni. Ẹ̀yin tí Facebook, YouTube, ẹ wo, ẹ wo máì, ẹ wo, ẹ wo dáadáa, ẹ wo ìrí tẹ́ rí. Ṣé kò ti fi wọ̀nyí pé terrorist ni? They work together. Òun ló dífá fún ìwọ chairman, local government chairman tó lè lọ attend the wedding àwọn ọmọ terrorists. They were working together, gbogbo wọn. We can't rely on them. We want Sunday Igboho. If truly you want Yoruba to be free from this killing killing, release Chief Sunday Ọmọ Adéyẹmọ Igboho Òòṣà. He's not a terrorist. He's a freedom fighter. He's not a terrorist. Look at this man here. It has shows that he's a terrorist. This man is a terrorist. This one putting on red pants, he's a terrorist. Terrorist ni. Ẹ wo dáadáa, terrorist ni. Ọwọ́ ń parọ́. Wọ́n ti jòkó, wọ́n ti sinmi pé wọ́n ti pera wọn lórí kíní pé òkè àti gba 7 million, máa fi lẹ́yìn sí, ó máa bọ̀ wá bá yín. Tó bá ti débẹ̀, ṣàbà wá oúnjẹ kan kẹgbẹ́ fún àtọmọ ẹ̀kọ́ tí kọ́kọ́ jẹun náà. That is what they are doing here. Wọ́n wá gbóúnjẹ fẹ́ni ẹlẹ́ni. Ẹsẹ̀kẹsẹ̀, àwọn sójà yìí dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Wọ́n dẹ̀ ṣe àfọ́tò pé àwọn lọ rescue ẹ̀ nínú igbó. Kẹ máa wo ibi tá a bára wa ní Nàìjíríà. Àwọn lọ rescue ẹ̀ nínú igbó. Inú igbó tí bolẹ̀ ti rescue ẹ̀?
Ti wà made fún wọn. Wọ́n dẹ̀ tún fi ìyàwó àtọmọ kalẹ̀, wọ́n tún fi ọkọ síbẹ̀ pé kán wá 5 million wá. Wọ́n dẹ̀ sọ fún ìyàwó pé tó bá dé junction báyìí, ó máa bá wọn sójà. The same thing, ó dẹ̀ rí wọn, ó rí wọn bíbá ìtọ́ jókòó sí. Ṣé inú gbé ní bíbá yìí ìtọ́ jókòó sí ni? Why are they carry fake news? They should let people work. They should allow them to work. They should go inside the bush. This is rubbish, rubbish lélẹ́yìn now. Mo ti attack wọn on social media. Let's go on social media and attack them. Rubbish ni gbogbo eléyìí. After ransom made paid, ransom tó request fún wọn ti pay there now. What is all this fake news? Káwọn believe pé àwọn òṣìṣẹ́ iṣẹ́ wẹ̀rẹ̀ wọn náà ń ṣe. They sat down somewhere, staying somewhere. They don't go inside the bush and they are lying up and down. Kọ́mọ̀ pé ìlú táwọn wá, ìlú tí wọ́n lè parọ́ ni, ìlú tí wọ́n lè parọ́ ni. Kò kí ṣe ìlú mi náà ti lọ gbé àwọn people yìí. Ìlú òkè ọdẹ náà ti gbé wọn náà. On the 28th of September náà gbé àwọn people yìí lókè ọdẹ náà. Ìyàwó, ọkọ àtọmọ, wọ́n release ìyàwó àtọmọ, wọ́n wá ń parọ́ wèrè káàkiri.
Àwọn sójà tó wọ́n parọ́ fún yín pé wọ́n ti kó wọn wọlé, jẹ́ kí sáré fi fídíò yẹn náà hàn yín. Fídíò tó lọ fi kó àwọn sójà wọlé sókè ẹ̀dẹ̀ ò, tó máa rescue àwọn èèyàn, kẹ́tù wá gbọ́rọ̀ látẹnu àwọn ará òkè ọdẹ ò wípé àwọn sójà òdòdó àwọn camouflage ni wọ́n ṣe fún wa. Fídíò ni ó, ẹ wò fídíò wo tún lélẹ̀.
Area commander ní tí wọ́n lead operation show of force. Wọ́n lọ gbègbè kó káàkiri láti lọ́wọ́ ibi tí àwọn ọ̀daràn faraṣeko sí ẹ̀rí pẹ̀lú sọ̀lúdẹ̀rọ̀ Àmọ̀tẹ́kùn.
Àwọn ọlọ́pàá gò tẹ̀ wá ní ìsinmi mọ́ sí ẹ̀pẹ̀lẹ́ tí àwọn nìyí. Fídíò ni àwọn sójà yẹn nìyí o, àwọn rèé o, àwọn nìyí o, ẹ̀yin tí kíní àwọn nìyí o. Ẹ wá jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu àwọn aráàlú tọ́lọ́ kó sójà lọ bá wọn láti protect wọn. Jẹ́ gbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n tó bá jókòó tọ̀rọ̀ Nàìjíríà tí ẹ ti bá ẹ.
Nípa tó ti fokó lẹ́. Ó ti yíwọ́, ó ti yíwọ́ bọ̀ mẹ́ta.
Ní ẹ̀bí wọn ní wọ́n ti kó sọ́jà wá bẹ́ẹ̀.
Níbo? Ọ̀dọ́dọ̀ tiwa yìí, lọ́sẹ̀ ọ̀dọ́dọ̀ tiwa.
Àgbákò.
Ó ti yíwọ́, nǹkan ti bàjẹ́.
Ó ó.
Ẹ́ ìṣù lọ́lọ́, ìṣù lọ́lọ́, ìsóyà lọ́lọ́, ọ̀kà bàbà lọ́lọ́, ẹ tó gbé lọ gbá.
Láyìí láyìí. Ó ó.
Gbogbo wa yẹn, ọkọ̀ tó wá dọ̀fin lónìí tó wá lódò àwọn obìnrin wa lásán tó wá dọ̀fin, ó tó ó lé lógún.
Ṣé ń gbọ́?
La ilaha illallah.
Kòkó wa tán gan ni lọ́la làwọn náà ṣe wá lọ ni. Ó ti yíwọ́, ọ̀sẹ̀ tó lè dúró lóko mọ́ báyìí.
Ó ó. Inú ọdẹ ní tí wọ́n á pa nísì.
Aláwọ̀ mẹ́ta wọn tó pa ní wa lánàá.
Ṣé gbọ́?
Torí Ẹlẹ́ àná ọ̀jọ̀dọ̀ wa ni tó ibi táwọn yẹn bá ti ń lọ tí wọ́n ń lọ ọjà mẹ́sì lè dènà dè wọ́n lójú ọ̀nà.
La ilaha. Subhanallah.
Bá téèyàn ò mọ̀.
Ibi tó lọ ti kó sójà lọ nìyẹn o. Ibi tí wọ́n ní wọ́n ti kó sójà lọ nìyẹn o. Kẹ́ má pariwo mọ́, kẹ́ má worry, kẹ́ fọkàn balẹ̀. Security ti wà ń bẹ̀, ibẹ̀ ti tight, ọkọ̀ everybody ti balẹ̀. Ọmọ Yorùbá, ẹ wake up. Ẹ̀yin tí ìlú Ìlọrin, ẹ sọ̀rọ̀ sókè. Ìgbòho ò bá yín dulẹ̀, kò du owó, kò du anything. Ẹ jẹ́ ká panupọ̀ ká sọ federal government kó free mind, kí máa bá wa wà ní ètò ní ìjókòó ètò ààbò ilẹ̀ Yorùbá, kó bá wa make arrangement bí ààbò ṣe máa wà nílẹ̀ Yorùbá. Ìgbòho la fẹ́. Ẹ pariwo síta, Sunday Ìgbòho la fẹ́, kí Sunday Ìgbòho bá wa ṣe ètò àwọn tó máa bá wa protect ilẹ̀ Yorùbá. Ń ta fẹ́ nìyẹn. A lè lajú wálẹ̀ kọ́ máa pa àwọn èèyàn. Àwọn Fúlàní tuntun ti, ẹ̀yin tẹ̀ ṣẹ̀dá àpò máa lórí TikTok, àwọn Fúlàní tuntun ti ya wọ Ọ̀yọ́ State. Ọ̀gá ọlọ́pàá ti sọ̀rọ̀ síta, wọ́n ti sọ̀rọ̀ síta, wọ́n dẹ̀ rí lára wọn mú, lára wọn tó ya wọnú Ọ̀yọ́ State tó fẹ́ máa pa àwọn èèyàn ní Ọ̀yọ́. Ohun tó lè mú wọn tó ní tún lè ní gut láti wọlé sínú Ọ̀yọ́, ẹ mọ̀ pé gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti capture, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti wà. Ṣó nígbà tá a bá wá gbọ́ pé àwọn tún ti pa àwọn èèyàn lọ́yọ̀ọ́ o, wọ́n ti pa àwọn èèyàn ní kíní kan, ṣé gbà yẹn lọ́ máa ṣe sọ̀rọ̀ síta? Ìbéèrè tí ó fàjà. Ẹ wá ra jẹ, wá ra ohun tí mò ń ta o. Àwọn nǹkan tí mò ń ta lélẹ̀, mò ń ta aṣọ, mò ń ta gbogbo ẹ̀. Mo wà ní 76 Wentworth Street ní Hamilton. Gbogbo àyìn tẹ́ bá ní the spiritual store ní Canada, spiritual store ti wà Canada, àwọn lélẹ̀, Hamilton ló wà, 76 Wentworth. I deliver worldwide. Thanks for the gift, God bless you, sir. Tó bá jẹ́ aṣọ náà lẹ́fẹ́, aṣọ wà. Tá a bá ti ṣe program díẹ̀ sí i, a tún padà lọ sínú store taṣọ náà. Màá kúrò níbí báyìí, màá move àwọn kámẹ́rà lọ síbi taṣọ so that àwọn tó bá fẹ́ ra aṣọ, ẹ lè pè, ẹ lè mọ̀ pé aṣọ náà wà available. Àwọn fine fine aṣọ, mo dẹ̀ lè display fún yín náà àwọn tó wà níbí báyìí, but àwọn tó wà lórí hanger, àwọn yẹn wà náà. Ẹ já máa gbọ́wọ́ nìṣó. Ẹ wá ra jà àwọn ẹ̀yin tó bá fẹ́ ra oyin gidi.
Èyí tí wọ́n wọ̀ ní àwọn tó lè wọ́n ti dènà dìyẹ báyìí.
Ẹ̀yin tó bá fẹ́ ra oyin original, original oyin, òun lélẹ̀. Oyin original òun ní original oyin. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ẹ fẹ́ ra àwọn spiritual items, ẹ fẹ́ ra Bible, ẹ fẹ́ ra aṣọ pẹpẹ, ẹ fẹ́ ra frame, ẹ fẹ́ ra gbogbo gbàlà, ẹ fẹ́ ra ìwé orin, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó wà available. Ẹ pè mí lórí WhatsApp number mi or direct call. Nọ́mbà mi lẹ́ wò lójú screen yẹn. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, nọ́mbà mi lẹ́ wò yẹn. Ẹ̀yin tẹ́ wà ní Canada, tẹ́ need àwọn spiritual something láti lò. Thank you, sir, God bless you. Ah, ṣé sà nìyẹn ṣá? Kí ni yẹn ti lọ mi ò rí. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual products, Ní Canada wà available, any country, kò síbi tí mi ò kí ń ship ọjà mi sí. Ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun arọ́bì àti bẹ́ẹ̀ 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 lọ. Kì í ṣe gbogbo aṣọ làṣà lóòrùn, gbogbo ẹ̀ ló wà available. Ẹ já tún máa continue. Ẹ bá mi tap tap, ẹ̀yin tí TikTok, àkọ́dùn onímú yín lọ́wọ́, ibi ò ní ṣẹlẹ̀ sí. Ẹ bá mi tap tap tap. Ẹ jẹ́ àmọ́ gbọ́ àwọn ará òkè ọdẹ lọ. Ẹni tó bá fẹ́ dá sétò, ẹ pè wọlé àti ní 1.5 hours.
Yarí agbára ẹ̀ka kò ká wọn mọ́.
Ṣé ń gbọ́?
Àwọn tí wọ́n fún wọn gbọ́ta kọ́rùn.
La ilaha illallah.
Wọ́n gbé ọta ike kọ́rùn ní bí ó ti
Oh.
Gbogbo ìlú tẹ wá wá ní. Ìlú tẹ wá ní mo fọlọ́ gbogbo àwọn ẹ̀kí mẹ́fẹ́ òlè ju ẹ̀ 10 lọ mọ́ báyìí.
Sallallahu alaihi
Bí ìlú ti pọ̀ tó kálukú túká yẹn mo fọlọ́ bá búra.
Àlàáfíà ló
Subhanallah.
Kálukú túká pátápátá. Kọ́lá bá ti wáyé gan kálukú ń gáàdì ara pẹ̀lú bàbá yẹn, kò sí pé ẹnì kó rọrùn sùn ní ìlú ta fún wa báyìí torí kò sẹ́nì kankan lu mọ́ kálukú.
Kálukú ti jápa, wọ́n ti hàn. Ẹja gbọ́n tí Kọ́lá fẹ́ sọ. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ló ẹ pé ètò.
Ètò nìyẹn, ìyá wa.
Èmi kàn fẹ́ béèrè lọ́wọ́ àwọn ilẹ̀ Yorùbá ni pé ṣé kò sí àwọn nígbà tí lè ṣe fáwọn oníṣẹ̀ṣe wa náà ń ṣe ájò fáwọn Fúlàní, àwọn náà ń ṣògùn àrìnà kò bá yán náà tún ń ṣègùn kìnnì kan fẹ́ dìyẹ. Ṣé ẹjọ́ ṣé láti jẹ́ bí wọ́n ti ń pariwo pé ẹgbà wá, wọ́n ti ń pa wá yìí, ó dìgbà wo ni president kan dìde tó gbà wá? Ṣé máa ṣe wọ́n máa lọ pé kọ́ gbà wọ́n ti ń pa wá tó fi máa kọ gbogbo ẹ̀ tó fi máa pa gbogbo èèyàn tán lélẹ́yìí? Ṣé ẹjọ́ ṣé àwọn tó ń wá kó wọn nínú ìlú yẹn, wọ́n tó odindi ìlú kan ni?
Kò sí country tí mi ò send sí.
But I don't understand. Ṣé àwọn tí wọ́n wá ń di ààbò wọ́n yẹn, wọ́n tó gbogbo ìlú ni? Àti wípé àwọn ìlú tí wọ́n lọ ń yàgò yẹn, wọ́n ní àwọn ààfin ọba. Wọn láwọn tí ṣé wọn mọ bí táwọn olórí wọn wà ní? Èmi wò pé sábà ti wá attack wọn nílùú, wọ́n máa ti di jáde káwọn náà lọ bá àwọn olórí wọn, kọ́ lọ attack ilé àwọn olórí wọn náà. Èèyàn mẹ́rin kọ́ fi gbà ok ẹ̀ sá kúkú ẹ̀fẹ̀ kọ́ pa yín àbí? Kí ló ń wọlé wá pa yín lẹ́yìn kọ̀ọ̀kan yìí náà tó dẹ̀ pa yín ní méje méje mẹ́jọ kọ́ńtì kọ́ńtì pàápàá ló ń pa wọ́n. Kò pa wọ́n díẹ̀ díẹ̀ rárá. Kò sẹ́ni kankan tó máa gba ẹnì kankan. Ẹgbẹ́ bó ṣe ṣẹlẹ̀ ṣé Gani ẹni ẹlẹ́ni aláṣọ funfun fúnra rẹ̀ àwọn àjà kan lọ ta ìjẹ̀sí lágbádá ẹni ẹlẹ́ni pé ohun tó máa jẹ àtijọ́ àti mú ló ń wá ẹ́ ààrẹ ní tí bàbá Ọ̀yọ́ tó fi jọ ààrẹ àlè jí wọn mọ́ nísìn. Gani òníjà kan tó fẹ́ gbé gbogbo ká máa bẹ̀ wọ́n pé kán fi Sunday Igboho wọn ní tó ti mọ̀ pé táwọn bá fi Sunday Igboho sílẹ̀, ayé wọn ti máa bàjẹ́, because àwọn ọba yẹn gangan náà ń gbàbọ̀dè fún wa. Ṣé tí Sunday Igboho bá bẹ̀rẹ̀ wá, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe sí gbogbo àwọn China tí wọ́n ń ta gbogbo nǹkan ní wa fún yẹn, tí àwọn ọba yẹn máa rí nǹkan jẹ mọ́? Àwọn olórí burúkú China tó yẹ pé ó yẹ káwọn aráàlú kọ́ ti lọ lé àwọn China yẹn, kọ́ ti lọ lé wọn pa. Ẹ wá lajú kalẹ̀, ẹ ti pariwo pé kọ́ gbà ìta ló máa gbà yín, kò yé mi náà, ó rú mi lójú. Ṣé ẹ mọ bí táwọn China tó ń wà kùsà náwọn lu yẹn, ẹ mọ bí táwọn wà? Wọ́n wá pa àwọn àjòjì, ẹ̀yin ọmọ onílùú ni wọ́n pa. Ẹ wá tí wọ́n ń sá kúrò nílùú fún wọn. Ibi tí wọ́n ń sá lọ yẹn ní ìsìn, kí ló pe lọ́sọ̀rọ̀ àgbọ̀n wọn ní kọ́ ìyára ní tẹ́ ẹ̀ sá lọ? Ibi tẹ́ ẹ̀ sá lọ yẹn, ṣé bí abẹ́ ọ̀run níbi tẹ́ ẹ̀ sá lọ wà? Ṣé kìí ṣe inú ìlú kan lẹ̀ ń sá lọ ni? Àwọn tẹ́ ẹ torí wọn sá kúrò nílùú títí yín, tẹ́ ẹ bá tún máa sùn, tẹ́ ẹ bá ti jí, wọn lọ tún ti dé lu ibẹ̀. Iná ṣé ọ̀gá mo wo fídíò kan, àwọn Fúlàní wọn tún ti ń ṣe àti bàbá wọn tún ti ń ṣàtìpó. Ẹni tó yẹ ká ẹ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa rọ gbogbo tó wà nínú yín, ká ẹ dáná sun gbogbo everywhere. Kí ọmọ bẹ́ẹ̀ ṣe máa níjọ́ kan lórí nìkan, gbogbo àwọn yóò tù tó gbogbo àwọn yóò tù wà nínú ìlú kó wọn inú gbọ́ ẹ dáná sun gbogbo inú gbọ́ ẹ̀ gbogbo ẹ̀ mọ́ lọ fẹ́. Kí ẹjọ́ máa wọra yín, kẹjọ máa ríra yín.
Ìró àti bùbá.
Níbo lẹ fẹ́ pàtàkì ń sá lọ bá? Ṣé bàbá olè tẹ́ fi jẹ president yìí, 20 tẹ́ fi jẹ president, ẹ pé 2027 ló sá tó ọmọ síbi 2027 yẹn tá àbá ṣọ́ra tí Yorùbá tó máa pakù, Ọlọ́run jẹ́ ká lè kà wọ́n. Fèsì àwọn pípọ̀ ìfara yẹn, fèsì àwọn táwọn press yín náà, fèsì àwọn táwọn press yẹn, ẹyẹ sá lọ káàkiri. Àwọn Fúlàní yẹn ti mọ̀ páǹsá ó bá ìṣẹ̀ṣẹ̀ náà tó yẹ kọ́ lọ bá wa yán lè kọ́ bá wa yán lù wọ́n ti wọn kọ́ wọ́n dẹ́kẹ́ wọn kò wọ́n wò ọ̀run yàgò ni ṣèbá wọn ti dẹ̀rọ̀ ní ìsìn ẹ ọ̀run yàgò àtọlọ́pàá tó wá ń sọ̀rọ̀ nígbà tó ń jíyàwó DIG gbé ní báyìí, wọn ló 24 hours tó fi rí obìnrin yẹn, tó fi rí ìyàwó DIG. Gbogbo àwọn tẹ̀yìn ń wò lẹ́lẹ́gbẹ́ lórí tẹ́ ń pè wọ́n ní àwọn amòfin kankan, àwọn ni wọ́n ń ṣekú pa wá, àwọn ni wọ́n ń gbé wá sẹ́wọ́ àwọn Fúlàní. Kò sẹ́ni kankan tó láìkí ilẹ̀ Yorùbá, àtọ́bá o àti gbogbo wọn, irọ́ gbogbo wọn pa wọn láìkí wa. Ó jẹ́ bá a fara wa bá dìde tá a bá fèsì wọn fara wa. Ẹ máa fi àwọn ọba lórí burúkú yín tá a bá ń ṣe, ẹ lè lọ dáná fún gbogbo àwọn àfin tí wọ́n ń pa yẹn iná, ẹ lọ fèsì wọn náà, ẹ lọ fèsì àwọn ọba yín, fèsì àwọn olórí yín. Ṣé àwọn fèsì yẹn wọn ní gómìnà ni? Kí lẹ̀ ń tó ṣe? Ẹ̀ ń wé sẹ́ńtọ́ máa gbèjà yín, wọn ò lè gbèjà yín tó wọ́n ti tà wá. Tí wọ́n ṣe kábíyèsí Ọ̀fà tọ́lọ́ sọ pé káwọn Fúlàní máa bọ̀ lọ́dọ̀ tí wọ́n á fún wọn níwèé gbèlú, ẹ̀ lè ti ń dákẹ́.
Ẹ kábíyèsí Ọ̀fà náà má sọ bẹ́ẹ̀, a máa padà wá ṣe ṣò fáwọn. Mo ní fídíò yẹn lọ́wọ́.
Sá kúrò nílùú, ẹ̀ ń fìlù títí yín sílẹ̀, ẹ̀ ń sá kúrò. Ibi tẹ́ ẹ̀ ń sá lọ yẹn, ṣé wọn ò ní kàn yín lára bẹ̀ ni? Inú ẹ̀ ṣe pàdé náà, ẹ pẹ̀lú ayé, ẹ ṣe pàdé. Gbogbo bí tẹ́ lọ́wọ́ fún Fúlàní wà nínú ìlú yín, ẹ lọ dáná fún gbogbo àwọn abẹ́ àti bàbá tí wọ́n ń gbé yẹn. Kí ní ètò máa ń ṣe họ́ọ̀tì tí wọ́n ń gbé yẹn, ṣé ní koríko ni wọ́n fi ṣe? Ẹ kókó lọ fún gbogbo ẹ̀ náà. Ẹ jẹ́ kó di wọ́rọ́ sí wọ́rọ́, because ṣé ẹni tó wà lẹ́yìn ọ̀run ya bọ̀ ni o. Kò síbi tẹ́ ẹ fẹ́ sá sí. Tèmi ká gbẹ̀sọ̀ pọ́sẹ̀fù wọ́n ti kàn wá lára yìí. Kò síbi tẹ́ ẹ fẹ́ sá sí lẹ́yìn pé kẹ́ ẹ dìde kẹ́ ẹ fèsì wọn. Ẹ fèsì wọn náà. Ṣé.
Bá ti gbọ́ gbogbo nǹkan oríṣiríṣi, ẹ wọ́n dá agbọ́n sílẹ̀, agbọ́n táwọn wọn, gbogbo àwọn kìnìyàn dà, gbogbo àwọn nǹkan jàkadì àwọn ìbílẹ̀ tó fi ń dà láyé àtijọ́ òun dà. Tẹ́ ẹ bá ń dúró de pé kí Sunday Igboho sì wá gbèjà yín, kó tó sọ pé wọ́n máa release Sunday Igboho, tí ọ̀n jẹ́ kó kéèyàn
Wọ́n ti pa èèyàn ṣẹ́gẹ̀.
Lórí irọ́ ni. Lẹ́yìn pé kẹ́yìn ẹ̀yin bá lé lé, ẹ kó ìyàwó àtàwọn ọmọ yín, ẹ kó wọn kúrò nílùú, ẹ fèsì àwọn pípù yìí. Gbogbo nǹkan tẹ́ bá ní nínú ilé, ẹ gbé jáde, ẹ gbé jáde tì wọ́n. Ẹ yé sọmọ oògùn kan sàpọ̀ lọ́wọ́ yín. Ṣé oògùn kàyẹn sáà family náà nìkan máa fi dà láàmú ni? Àsìkò tó tó ń sìn láti wá dojú ìjà pa àwọn tó ń lé yín, ẹ sá káàkiri. Àbọ̀ lásán fọmọlúwàbí tó bá dé ní òdìdí. Gani ò ní yín gbèjà, ẹ ṣáà pé white lágbádá Gani kò lè jẹ́ kẹ́jẹ́ Fúlàní wá ta sí. Kò sí OPC kankan bí kankan, kò sí. Tẹ́ ẹ bá dẹ̀ dúró de Sunday Igboho, ọlọ́run ìfẹ́ tẹ́ ti kú tọ́kọ́ tó gbẹ́ bá gbòkó lórí Sunday Igboho, ẹ máa fẹ́ tó lọ́dà.
Ẹ ṣeun, ìyá wa. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, wọn lábọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá ti dé inú ẹ̀ á di odidi. Ṣẹlẹ́wà tí ìyá wa sọ yìí wà láyọ̀ ọ̀rọ̀ ni o, ẹ má jẹ́ àkódànù. Tẹ bá rántí nǹkan tí ọ̀gá DSS sọ, ẹ bá mi tap, ẹ bá mi share ètò. Ẹ̀yin tí TikTok, ọwọ́ yín dà? Ẹ jẹ́ rọ́wọ́ yín. Àkọ́dùn onímú yín lọ́wọ́, ibi òní dé bá yín. Ọ̀gá DSS sọ fún wa nígbà yẹn, wọ́n ní kí gbogbo wa lọ dira, ká lọ wá gbogbo ọ̀rọ̀ láti protect ara wa. Wọ́n ní because tẹ bá dúró de military kẹ́ tó sọ wípé ẹ fẹ́ pè wọ́n, wọ́n fẹ́ jẹ́ yín ní ihò, nǹkan á ti bàjẹ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Sunday ọmọ Adéyẹmọ. Àwọn kan wà tó ń jẹ nídìí ìbàjẹ́ iṣẹ́ àwọn Fúlàní. Ẹ wo owó ọba tó mú nílùú Ìlọrin, àtọba àtìyàwó ẹ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn terrorist ni. Odidi ọba ilẹ̀ Yorùbá, ó ń ṣiṣẹ́ pẹ̀lú terrorist àti ìyàwó tó fẹ́ sílé. Ìyàwó òṣọmọ Fúlàní, ọmọ Yorùbá ni o. Wọ́n dẹ̀ jọ ń ṣiṣẹ́ bó ṣe ń kidnap àwọn èèyàn ni, bó ṣe ń gba ransom ni. Ṣebí tọba yẹn la rí la sọ. Ọba mélòó la tún wá mọ̀ tó tún sì wà ní irúpò yẹn nínú Nàìjíríà? Ṣé irú àwọn ọba bẹ́ẹ̀ yẹn, wọ́n á fẹ́ kó fi Sunday Igboho lẹ̀ kó lè wá protect yín? Òun ló túmọ̀ sí pé gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dìde. A máa sọ fún ìjọba pé kó release Sunday Igboho fún wa. Kó tó wá dìgbà tó máa fi Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ káwa gan ti dìde, ká ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Wọ́n ní bọ̀dá Nupe, aṣọ funfun lọ́kọ́ sí wọn nífẹ̀ẹ́ kọ́ tapo sí. Ẹ káàbọ̀ padà sórí ètò.
Ọ̀sẹ̀ mo fẹ́ sáré wá rán àwọn ọmọ ìyá mi létí sí i. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ rántí pé àwọn tó ń wọṣọ sójà mínísítì, ṣe ẹ rántí pé, ṣé ẹ mọ̀ fáwọn agbésùmọ̀mí náà wà ní aṣọ yẹn, kò ń ṣe sójà wa?
Á dáa fún yín.
Ṣe gbọ́, wọ́n ti pa gbogbo military Nàìjíríà, ní sójà kankan ó ti kankan gan-an ti pa tán.
Mi ní wáyé tì. Ah, this cloth is beautiful.
Ṣé ẹ rí àwọn Àmọ̀tẹ́kùn tó ọpẹ́rẹ́tì ẹjọ́ mẹ́ta yìí? Àwọn Fúlàní tún wọṣọ Àmọ̀tẹ́kùn. Ṣé ẹ rí pé kò sí sójà? Ẹ bá rí sójà gan, àti kẹ́ ẹ máa sá lọ. Kékeré ní tó ṣẹlẹ̀ lókè ọdẹ. Ẹ bá rí sójà, sójà yín kọ́ o. Wọn ò wá gbèjà yín, wọn wá pa yín ni. Kò sí sójà kankan láti ọdẹ tí ń gbọ́rọ̀. Ṣé ẹ gbọ́rọ̀ ọlọ́pàá mọ́? Ẹ máa gbọ́ DSS, DSS, DSS ò dẹ̀ múyàn. Àwọn ọmọ yahoo ní DSS mú. DSS ò corruption tó wà Nàìjíríà ó kú òsó. Tẹ bá ń retí sójà, sójà kankan ò sí ní Nàìjíríà tó fẹ́ wá defend yín mọ́ o. Àwọn Fúlàní náà wà ní aṣọ sójà nísìn. Tẹ́ ẹ bá dẹ̀ ti rí wọn, wọ́n fẹ́ wá pa yín ni. Kí ẹ náà kó máa sink into your skull. Ẹ dìde fún ara yín, kẹ́ gbèjà ara yín. Ẹ kó àwọn ọmọ yín kúrò nílùú, ẹ kó àwọn ìyàwó yín kúrò nílùú. Ẹ má jọyọ ọkùnrin bí lẹ́dá. Ẹ fèsì wọn fún ara yín. Ẹ yọ wọn ní nǹkan, ẹ ta wọn ní nǹkan. Ẹ jẹ́ lọ sùn gbogbo ilé wọn, ẹ sùn gbogbo ilé àwọn Fúlàní tó wà ládùúgbò ilé wọn kúrò káàkiri. Ẹ jẹ́ kó padà sí woro sí woro. Wèrè lọ́wọ́ bí wo wèrè lọ́wọ́ ta wà yìí. Ta ló ń jẹ́ ìjọba? Kò síjọba mọ́ ní Nàìjíríà. Gbogbo ẹ ti bàjẹ́. Ó ti di yán pẹpẹ kátàkátà. Ẹ máa dé tó lọ́ọ́ dàbọ̀.
Ẹ ṣeun, ìyá wa. Ṣé lọ́rọ̀ tí màmá wa sọ yìí, ẹ jẹ́ kí sáré wa létí kankan. Ẹ mọ̀ pé ní some months back, wọ́n láwọn Boko Haram terrorist kan, wọ́n di repentant. Ìjọba kó aṣọ sí wọn lọ́rùn. Àwọn lọ́wọ́ plate yìí o. Ara wọn làwọn tó jókòó sínú igbó yìí tí wọ́n làwọn lọ rescue ọmọ ìyá àtìyá ẹ̀. Yes, ara wọn ni. Ló túmọ̀ sí wípé gbogbo àwọn sójà tẹ̀lé ń wò yẹn, out of 100% àwọn sójà tó wà ní Nàìjíríà, àwọn orí sójà tó wà bẹ́ẹ̀ wọ́n ju 10% lọ mọ́. 90% they are terrorists, Boko Haram. Ẹ máa gbọ́ repentant, repentant, repentant. Ẹ mọ iye repentant Boko Haram tó fún láṣọ nínú ọdún yìí? Ọkọ̀ ṣó àwọn kan 123. Channels News gbé o. Fídíò ni o, kì í ṣe audio. Ọmọ Yorùbá tẹ máa ń wá propaganda kiri, ẹ̀yin tẹ́ bá wà náà, propaganda na lie. Eléyìí ò ṣe propaganda o. They are 123. After that, wọ́n tún ṣọ́ àwọn kan. Channels News yìí náà ló tún gbé. Wọ́n ṣọ́ àwọn 400. Those 400, where are they today? They were now Nigerian military. The 123, where are they today? They were now Nigerian military. The 200 people, repentant Boko Haram, where are they today? They are now Nigerian military. So what do you expect from them? What do you expect? Now look at it. Wọ́n ní wọ́n ti kó security lọ sí Ìlọrin. Ṣe báwọn ti Ìlọrin lọ sọ̀rọ̀ yìí?
Wípé àwọn òrí sọ́jà kankan, wọ́n ṣe camouflage, wọ́n ti ṣépè fún Nàìjíríà, wọ́n ti fi orí burúkú ẹ̀tọ́, wọ́n ti fi ṣépè fún Nàìjíríà. Ẹ wá raṣọ. Ẹni bá fẹ́ dá sẹ́tò kókó wọlé. Aṣọ rẹ̀ eléyìí sí skirt and blouse ni, skirt and blouse, àǹkárá ni tó gbá ski tó mú. Yes, mo máa ń sọ fún yín pé ìtẹ́ bá ní ìdáṣọ size 16, 18, 14, I have it. This is the skirt with big head tie, big head tie. This is the skirt, long skirt lóní, ó dẹ̀ ní head tie tó tóbi. Àǹkárá ńlá lélẹ̀, àǹkárá gidi. Tẹ́ bá ti mú dání báyìí, ti mọ̀ pé no, eléyìí ò ṣàwọn àǹkárá oní nylon, àǹkárá gidi lélẹ̀. Kò tọ́ síbẹ̀, wá ṣe program lọ. Ẹ wá raṣọ, ẹ wá raṣọ, ẹ wá ra fún aṣọ. Now ẹ jẹ́ àmà play nǹkan tá à ń play lọ. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo fi Ẹlẹ́dùmarè bẹ̀yẹ, bá mi follow backup page mi, Lady K backup page. Mo ju fóònù yìí síbẹ̀ so that a lè máa rí yẹn lò fi ṣe program. Lady K backup page. Ẹ jẹ́ máa gbá àwọn tí lọ́rin lọ.
Mo fi àlùkò nìkan kalẹ̀.
Kí ni gọ́ọ̀mẹ̀ntì wa ń wò báyìí nítorí Ọlọ́run?
Kò yé wa o, kò yé wa o. Ó ti bàjẹ́ pátápátá. Àwọn fèrè kì í pé lẹ́nu bí oṣù 2, bí ẹnu bí oṣù 2, kó kálukú kálukú fàájì lọ kàbàbà gbogbo yín kíní kan àní ká káàdì sùnmù àti káàdì sóyà àti ẹ̀pà, kò sí sagbára mọ́ báyìí.
Ọlọ́run ní ṣe nǹkan wa lóko, kò ní ṣẹ̀mí wa lóko.
Òyìnbó yẹn akékèké ayẹyẹyẹyẹ fáwọn ìlú pé nǹkan yóò yíwọ́, nǹkan yóò yíwọ́, irọ́. Àní kálukú ti fìlú lẹ̀, kálukú ti fìlú lẹ̀ báyìí.
La ilaha illallah.
Ẹni tó ti gbẹ, ẹni tó gbé kó lọ sí, ẹni tó gbà Bàdàn lọ sí, gbá ogun bí wọ́n rí lọ nísìnyí. Ìlú mọ́ ni ẹ àwọn ewúrẹ́ nìkan náà ló kù ní.
Sallallahu alaihi wasallam.
Bí ìlú nìṣe kún tó ewúrẹ́ nìkan.
Sallallahu alaihi wasallam.
Ewúrẹ́ ló wà nílùú.
Ọ̀gá, nǹkan ti bàjẹ́ máa ọlọ́ngbọ́n. Nǹkan ti bàjẹ́ pátápátá. Ẹ wá wo ẹ wo àfẹ́rí ti jẹ́ àti fẹ́rí ti bọ́.
Wàláì, wàláì, wàláì. Tó kù kínkín ní.
Wọ́n sì ba ògbẹ̀jẹ̀ yẹn. Àtọ̀sán àtàlẹ́ ẹ̀ mọ̀ gbọ́ ike tí ike ọmọ dún ni.
Sallallahu alaihi wasallam.
Ṣé ń gbọ́ o?
Tó ń bẹ̀rẹ̀ pípa ní ẹ̀bù àjọ fi ń pa lọ ní òun pa kékeré. Ọmọ ìlú ẹ ó ti dẹ̀mí ẹ̀ta ní ti ya wá nùlù náà ti pa yẹn gbogbo wa lọ nínú ìlú ìlú ìtẹ̀ wá tó kún ní lọ́kàn ẹ̀ àníkà ní ọ̀tẹ́ nìkan mọ́. Ọlọ́ọ̀bà ní gbọ́.
Kí ni wọ́n á fẹ́ gbà báyìí nítorí Ọlọ́run?
Àrójútu ìjọba o. Àrójútu wọn kankan, ìjọba kankan àrójútu ìjọba.
Wọ́n sì wá ń kébò sí báwọn ti kó sọ́jà wá ti ṣe kinní wọn.
Ẹ̀rọ ni kò sí nǹkan kọ́dẹ̀ ọ̀rẹ́ lè bọ́ ọlọ́pàá nù ní.
Ṣé gbọ́?
La ilaha illallah.
Mo fọ́ ọlọ́ọ̀bà búra, kò sọ́lọ́pàá nù ní.
Wọ́n kọ́ ti yẹra.
Ibi ìfẹ́ sí mẹ́lẹ́ ọlọ́pàá mẹ́lẹ́ lè bá ẹyẹ.
Wọ́n ti yẹra ikú.
Wọ́n ti lọ. Ọ̀gá fa ọlọ́ngbọ́.
Ẹ̀yin ìyá yìí bàbá o, ṣé gbádùn ẹ̀?
Ẹnu tó kù tẹ́lú Ọlọ́run dáàbò rẹ̀ bò wá, kò ní ṣe dúkìá wa lóko.
Gani Adams dìde.
Ẹ dáàbò gbogbo àwọn obìnrin.
Ogun yá nìbàdàn.
Ẹ pẹ̀lú àbúrò lọ́tọ̀.
Ogun kó bàdàn rí, ogun Fúlàní ò gbọdọ̀ kó wa. Ogun yá nìbàdàn. Gani Adams, ibikíbi tó bá wà, awo ló ń porí awo. Àwọn èèyàn máa ní ṣọ́rọ̀ ẹ̀rín lélẹ̀, ẹjọ́ kí lè wá fẹ́ kí n ṣe ẹ́. Ẹlòmíà ní Lady K, ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lọ̀rọ̀ tó wà lẹ̀, ọ̀rọ̀ kí wàá ní ká pè nígbà tá à ń pariwo, tá à ń sọ ṣe bẹ́ẹ̀ dáhùn. Anyways, Gani Adams dìde, ojú ogun yá. Tó bá pe òkú ní pópó, àlàyé ló máa ń dáhùn, àlàyé sí ni wọ́n ò ní dòkú. Dìde, ojú ogun yá. Ẹ máa ránṣẹ́, ẹ bá mi máa kọ́ síbẹ̀, Gani Adams dìde. Ẹ máa bá mi hashtag wọn, ẹ máa bá mi hashtag Gani Adams. Àwọn náà ní péjì lórí Facebook. Gani Adams dìde, ojú ogun ti yá. Ìbàdàn yá, Ọ̀yọ́ yá, ojú ogun ti yá nílùú Ọ̀yọ́. Ẹ máa bá mi hashtag Gani Adams, ẹ máa bá mi kọ́ sí comment section. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò wá, Gani Adams dìde, ojú ogun ti yá. Gani Adams dìde, ojú ogun ti yá. Ojú ogun ti yá. Gani Adams dìde, ojú ogun. Gani Adams dìde, ojú ogun ti yá. Ẹ máa bá mi kọ́ sí comment section. Gani Adams dìde, ojú ogun yá, ojú ogun yá. Ọlọ́pàá ò lè mú wa, ojú ogun là ń lọ. Ẹ bá mi sọ fún Gani Adams pé ọlọ́pàá ò lè mú wa, ojú ogun là ń lọ. Ẹ fẹ́ dá sétò, òkè. Ẹni bá fẹ́ bú mi náà kó send request o, máa gbé yín wá sókè o. Ayé ò le o, èmi náà lẹ́nu o. Ẹ bú mi, màá bú tèmi padà ní, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Ó yá, mò ń gbọ́, mo ti gbé yín sókè. Kí lẹ fẹ́ bá wa sọ sọ́rọ̀ tó wà nílẹ̀? Ó yá, mò ń gbọ́, Sugar Boy. Tẹ́bà ti sọ̀rọ̀, mo máa gbé yín sílẹ̀. Èmi ò gbé yàn sókè kó máa rọ. Bí bàbá jẹ́bi tó ti ń gbé wọn sókè, wàá máa ṣe sùẹ̀sùẹ̀. Mo yàjà gbé yín sókè gan, ẹ̀ tẹ̀ dúpẹ́. Mo yàjà gbé yín sókè, ẹ̀ ṣọpẹ́.
Mo wọ bẹ́yìn náà fẹ́ dá sọ́rọ̀ ojú ogun tó wà lẹ́ni ọlá ipò ọ̀rọ̀ ojú ogun yìí sí ọ̀rọ̀ gbogbo wa ni. Èèyàn kan ò lè dá ṣòó tó wà ńlẹ̀ ṣe, gbogbo wa la gbọ́dọ̀ sọ̀rọ̀. Òun ló jẹ́ gbé yín sókè. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé iná ní nǹkan tẹ́ fẹ́ contribute sí nǹkan tó wà ńlẹ̀, bóyá iná fẹ́ fi ohùn ṣọ̀kan pẹ̀lú mi, ká pe Gani Adams. Alàyè ni Gani, kì í ṣòkù. Ká pe Gani Adams kó dìde, kí Gani Adams tiẹ̀ jẹ́wọ́ ọmọ kan fún wa. Wọn ò lè máa ṣe báyìí pa wá lọ nílẹ̀ Yorùbá. Gani is a Fulani man, so what do we expect? I want him to come and prove it to us. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ kó ogun ja ilẹ̀ Yorùbá, tí Gani Adams ò ṣe kankan, kò sọ̀rọ̀ mọ́ nìyẹn. But for now, èmi ṣì ń doubt wọn wípé wọn kì í ṣe kíni, wọn ò kì í ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. So àwọn ẹni kó wá proof ẹ̀, bóyá ọmọ àlè ni wọ́n, bóyá ọmọ kan ni wọ́n. Kò sí ẹni tó fẹ́ gbé owó fún anybody ní kòrí tata wàyí kó wá fi protect ìlú. Kò sí. Bẹ́ẹ̀ kó bá ń retí pé máa gbówó wá wà láì, kò lè rí ṣíṣì. Tẹ́ bá ti mọ̀ wípé tí bá ti gbé yín sókè, ẹ̀ ní sọ̀rọ̀, ẹ bá wùlẹ̀ send request o. Ẹ máa sọ ohun tẹ́ fẹ́ sọ, ohun tẹ́yìn náà fẹ́ sọ sọ̀rọ̀ tó wà lẹ̀, ibi tó gbà kọjú sí yín, ẹ sọ pápápá, màdé gbé yín bọ́lẹ̀ padà. Ara ń kan gásà o. Ìlú mi làwọn people yìí ti wà yìí o. Mi ní dání ìlú òun náà ní that same person ni. Ìlú mi làwọn people yìí ti wà yìí o. Mo dẹ̀ dábọ́ tó o. Ẹ́ now, ẹ̀yin tí Ọ̀ṣun State, Ọlọ́run ò ní jẹ́ kó kàn yín. Ẹ̀yin tí Ọ̀ṣun State, Ọlọ́run ò ní jẹ́ kó kàn yín, because Olúwo ti kó Fúlàní wọlé sí Ọ̀ṣun. Kí gbogbo yín tètè máa lọ rántí lẹ̀ báyìí sìn. Kò sí ọba kankan ní ìlú Ọ̀yọ́ tó sọ fún Fúlàní pé ẹ máa bọ̀ wá, máa fún yín ní identity. Òun lọ wọlé dé yẹn o. Tó bá jẹ́ pé kábíyèsí bàbá wa Owó Adé, wọn ò tètè gbégbèsè ni, ṣẹ́mọ́ yẹ̀mí tá a máa tuntun ti lùsì ní ìlú Ọ̀yọ́ báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá mi follow page tí mo gbé sókè yẹn, ẹ jọ̀ọ́, ká lè máa fi ṣe program. Ẹ follow mi, máa follow yín padà. N táwọn èèyàn máa fẹ́ ń gbọ́ nìyẹn. Ẹ follow mi, máa follow yín padà. Ká ní kábíyèsí ò tètè ké gbàjarè síta ni, àwọn people yà ṣe ọṣẹ́. Ṣùgbọ́n kété tí kábíyèsí ti gbọ́ wípé àwọn people ti ya wọ̀lú o, ní kábíyèsí ti ránṣẹ́ sọ́lọ́pàá, ránṣẹ́ sí sójà, ránṣẹ́ sí gbogbo wọn. Gbogbo wọn dẹ̀ fìmọ̀ ṣọ̀kan, wọ́n gbéra dìde, wọ́n wọnú ìlú wa. Wíwá tó dẹ̀ wá, wọn ò wá lásán. Àwọn náà rí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n mú lára àwọn people yìí, wọn ò bá àwọn ẹlòmíì inú wọn lé níbi tó fi ṣara, tó fi ṣe foko ṣara sí àbọ̀lọ́ṣẹ́ sọ Yorùbá yẹn, ibi tó sápamọ́ sí, wọn ò bá àwọn ẹlòmíì bẹ̀. Ṣùgbọ́n àwọn náà rí traces pé yes, this is are the people. Òun lẹ ṣe gbọ́ tí wọ́n ṣe sọ síta yẹn. Ẹ̀yin títí Ọ̀ṣun State tó jẹ́ pé fún ara ọba yín, ẹ̀yin tí wo olódò ọba àtẹnigbọ́lá àtẹnigbọrẹ, fúnra ara amúgbó tẹgbẹ́ sórí àpèrè ló invite, ló ṣe special meeting, ló send special invitation sáwọn Boko Haram pé kó máa bọ̀ wá sílùú. Báwo lẹ ṣe fẹ́ ṣe? Ó better kí gbogbo ẹ̀yin ti ìlú Ọ̀ṣun State, gbogbo ẹ̀yin tọ̀ṣun State pátápátá nísìn, kẹ́yìn náà tètè sọ̀rọ̀ sókè kó tó kọ̀yìn, kẹ́ tètè wá bẹ́ẹ̀ ṣe máa protect ilẹ̀ yín, kẹ́ tètè wá bẹ́ẹ̀ ṣe máa fún àwọn ọlọ́dẹ sí gbogbo inú igbó, gbogbo ìlú kó tó kọ̀yìn. Tó bá ṣẹlẹ̀ tán, Olúwo ti renew Canada passport yẹ, ó tuntun ṣáṣáṣá. Tẹ́ bá gbọ́ ṣáṣáṣá tí ẹ̀ nylon, òun ní Canada passport ẹ̀. Kò ní lo green passport yín o, blue passport ló máa lò. Ó máa jápa wá sí Canada yìí. Olúwo máa ṣe kí ni? Olúwo máa jápa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ fẹ́ wá sókè, ẹ send the request. Ó máa jápa lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa fi Ìwó sílẹ̀. Báwo lẹ ṣe wá fẹ́ ṣe? Báwo lẹ ṣe fẹ́ protect ọmọ? Báwo lẹ ṣe fẹ́ protect aya? Báwo lẹ ṣe fẹ́ protect ọkọ yín? Ẹ̀yin ti wò ó. Wọ́n ní igi gogoro má gún mi lójú, àtòkèrè láti gbọ́dọ̀ yẹra fún. Fún ara ọba títí lóní igi má bọ̀ wá bá mi gún ojú àwọn èèyàn mi. Gbogbo yín dẹ̀ fi ọwọ́ pa Rashidi lórí. Tí n bá gbọ́ wípé wọ́n pa àwọn èèyàn ní Ọ̀ṣun, Fúlàní pa àwọn èèyàn ní Ọ̀ṣun, tí n bá ṣe program lórí, á jẹ́ pé ọmọ àlè ilẹ̀ Yorùbá ni mí. Màá dẹ̀ sọ reason fún yín in case tó bá ṣẹlẹ̀, kẹ́yìn tọ̀ṣun máa wò pé alẹ́ dígé ò bá wa dá sí. Ọmọ Ọ̀ṣun State nìyá mi, ọmọ Kírun Àgùnbẹ́ òǹlẹ̀ òbí, òun nìyá tó bí mi lọ́mọ. But mi ní sọ ha with reason. Tí ẹ bá tètè dìde nísìn kó má ṣẹlẹ̀, kẹ́ tètè bẹ̀rẹ̀ sí ní ṣọ́ oko yín, ṣọ́ gbogbo àdúgbò yín. Àwọn tẹ bá ti rí, tó bá ti rí pé stranger ni wọ́n, kẹ́ tètè máa lé wọn dànù kúrò nínú ìlú kó tó fi àwọn èèyàn kọ́ bọ́dì. Kò sẹ́ni tó mẹni tó máa kan o, kò sí o. Nígbà tó Olúwo bẹ̀rẹ̀ rádaràda yẹn, tó give special announcement wípé káwọn Fúlàní máa bọ̀ wá sínú Ọ̀yọ́, mo gbà lẹ́ni tó bọ́ta tó ṣe program. Báwo lórí burúkú kan ṣe attack mi nìyẹn pé kí ni tèmi, ṣé ìwọ jẹ́ ìlú mi ni?
No be so? Nígbà yẹn tá à ń sọ fún wọn pé ohun tó lùwọ́ ń fà lẹ́sẹ̀, ó máa padà yọ́lẹ̀ ní ìlú Ìwó mọ́ Ọ̀ṣun, Ọ̀ṣun lápapọ̀. Àárẹ̀ àwọn tó attack o wípé kí ni títí yẹn fi ti yín ṣe títí yín, kò sí èbú tí wọ́n bú tán o. So tó bá ṣẹlẹ̀ ní Ọ̀ṣun yẹn, mi ò ní dún páká. Tí ìbá rí ṣòṣe, máa wá fi yín ṣe yẹ̀yẹ́. Kódà kórè sásìkò tí àṣẹlẹ̀ gan lò lúgàn, máa fún wọn ṣe yẹ̀yẹ́ pé kílẹ̀ bá ká, kí ló sọnù lọ́wọ́ yín, ká lè mọ̀ pé mo burú díẹ̀. Everybody tètè dìde nísìn. Eléyìí ti ṣe kí ni, ó ti aláti gbogbo wa wípé gbogbo ilẹ̀ Yorùbá làwọn people máa fọwọ́ bà, gbogbo ilẹ̀ Yorùbá làwọn people máa fọwọ́ bà. Àwa dẹ̀ ti sọ fún yín gbà yẹn wípé àwọn people ti surround wa, àwọn people ti surround wa. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, bàbá mi, ó better kẹ́yìn náà tètè máa gbégbèsè nílùú yín. Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá àti Lagos State àti Ogun State, kí everybody wà at alert, kí everybody kẹ́ tètè máa mọ bẹ́ẹ̀ ṣe máa protect àwọn èèyàn yín, kó má bàa kàn yín. Àwọn tó kàn ló mọ̀, àwọn tó kàn ló mọ̀. Kí ibi má bàa kàn yín, ẹ tètè lọ́ máa wá ṣe kí ni, ẹ tètè lọ́ máa wá bẹ́ẹ̀ ṣe máa protect ilẹ̀ yín. Everybody, kò ń ṣe Ọ̀ṣun nìkan, kì í ṣe Ọ̀yọ́ nìkan, kì í ṣe Ìlọrin nìkan, gbogbo ibi ni. Olúwo ti bá wọn jẹ, ó ti bá wọn mu, ó bá wọn jẹ lórí ewé, ó bá wọn mu lórí odò. Ẹ tètè múra sọ́rọ̀ ara yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò náà, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ pè wọlé. Ẹ̀yin tẹ́ wà ní TikTok, thank you for joining me. Please just help me to follow my backup page. À á lè máa lo backup page yẹn láti fi ṣe program. Ẹ bá mi follow backup page mi ká lè máa rí fi ṣe program. Ẹ bá mi follow, ẹ bá mi follow. Ẹ̀yin tẹ́ ń wò wá, backup page mi ló wà lókè yẹn, Lady K backup. À á lè máa rí fi ṣe program. À ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Lady K lórúkọ ti tèmi. Èyí tí mo wí yìí kò ní hun mi. Bùrọ̀dá Gani, ẹ bá wa wá nǹkan ṣe sí nǹkan tẹ́ni sọ. Wọ́n ní dùnú yín ni kọ́ máa pọ̀ ọmọ Yorùbá.
Òun inú ẹ̀ ń dùn bí wàhálà ṣe ń fọkàn pé kọ́ pa àwọn èèyàn, kọ́ pa Yorùbá tó pọ̀ gidi, kóun lè fi ní owó ń tòun ni, kán lè fi gbé contract fún.
Wọ́n ládùúrà yín ni kí wọ́n pa ọmọ Yorùbá tó pọ̀ gidi, Bùrọ̀dá Gani.
Problem yẹn ló yẹ kó escalate.
Bùrọ̀dá Gani, wọ́n ní dùnú yín ni kí wọ́n pa ọmọ Yorùbá tó pọ̀ gan kẹ́ lè fi gbowó. Ọmọ Yorùbá tó bá wá gọ̀ ní ìkórí tatadé yìí, kó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ fún Gani Adams kó fi gbowó. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ọmọ Yorùbá tó bá gọ̀, kó fi ẹ̀mí ẹ̀, kó fi lẹ̀ fún Gani Adams kó fi gbowó. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi follow page mi, ẹ̀yin tẹ́ wá Facebook, TikTok, ẹ bá mi follow page mi, Lady K backup page. Ẹ bá mi follow ẹ, á lè máa lò fi ṣe program. Òun ni mo gbé sókè yẹn. Ẹ bá mi follow ẹ, ẹ bá mi follow Lady K backup page. Àní jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oil ìṣẹ́gun, oil àánú, ọṣẹ ìbùkún, ojúrere àti ìtẹ̀síwájú, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àlákàlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn kan tẹ́ lè lò láti fi ṣe gíni, láti fi borí gbogbo ogun wọ̀nyẹn, ẹ pè mí, ó wà available. Ẹ ṣé wa dúpẹ́. Ẹ̀yin títí.